Onílẹ̀kẹ̀ ogún ọ̀rẹ́ rẹ̀ wọlé tọ̀ mí ò láì wọ pátá wá. Àtàrí àjànàkú yàrí mọ́ mi lọ́wọ́, a kì í ṣẹrù akátá. Mo ti gòkè, mo ti sọ yé ojú mi tó dá ni mo rí pé ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé. Abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo fi sí. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo bá sí. Bèbí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi hàn. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi hàn. Ó ṣọmọ rọrọ̀ àwẹ̀ ìdí ṣe burú, ojú mi sọnù, mo rí mú e. Mo ṣẹ́gun ọmọ, mo ṣẹ́ tìbàdí, mi ò ṣẹ́gun òbò.
Níní ọlá onípẹ́pẹ́yẹ sọnù.
Ó farun ẹpọ̀n mi bí mo ti ń dàgẹ́rẹ́ sílífà wọlé dé.
Níní ọlá onípẹ́pẹ́yẹ sọnù.
Mo ṣe rí pé ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo dà sí. Abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo kàn sí. Èmi ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni
I love you too, Adéyẹmọ Ayọ̀mídé.
Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni
Olórí orí tó kẹ́.
Abẹ́ ọ̀rẹ́ dà sí.
Àṣàbí. Àkẹ́mi òjò bá rọ́mà tó jọ́ mẹ́ta.
Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé. Òjòróró omi ìdọ̀ funfun omi ẹ̀pọ̀ wọ́n ti gba fẹ́rẹ́ kọjá. Ọ̀bẹ kọ́mọ lọ́wọ́ ọmọ sọ̀bẹ́nu ó ti ṣeun yìí ó ṣe. Dákun sílífà Ádámù méjọ bàbá mi tó jèso ọ̀pọ̀tọ́. Mistake adó títì ní sílífà dákúndábọ̀ fi èdè nù. Ṣé ni mi ò mọ̀ pé abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo dá sí? Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi
Àṣàbí Ìbàdàn.
Èmi ọ̀rẹ́ rẹ̀ ni mo kùn lé. Ìwọ ọ̀rẹ́ rẹ̀ ni mo kàn sí. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi sí. Abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo fi hàn. Èmi ọ̀rẹ́ rẹ̀ ni mo kùn lé. Ìwọ ọ̀rẹ́ rẹ̀ ni mo kàn sí.
Thank you. Onípẹ́pẹ́yẹ sọnù. Tí bá wá sẹ́kọ̀ọ́, ṣẹ́yìn yóò ní ya mi jẹ ṣá. Ẹ tiẹ̀ ń jẹ́ kílé náà máa bà mí lẹ́rù àti wá.
Akọ olójú kò mú kò lọ súnmọ́ bí ọ̀rọ̀ náà sún kọ́. Ó dọ́rẹ̀ ìyàwó ó dánmọ́ àlè gbogbo ejò.
Thank you, olórí mi.
Ó jẹ́jẹ́wọ́ o má lọ gbé òkú ọ̀run yé àánú rẹ̀ ló ṣe mí. Ló máa rí i pé ìdí òkú ọ̀run lòún fi sí. Ìdí ara ọ̀run lòún kan sí.
Àkẹ́mi òjò bá rò ní jìtá sọnù.
Ló balẹ̀. Abẹ́ ara ọ̀run lòún
Tìjání Afeez.
Bèbí ara ọ̀run lòún fi sí. Ìdí ara ọ̀run lòún fi hàn. Ìdí òkú ọ̀run lòún kan sí.
Akọ́dá ayé o, ìbàrẹ̀ ni mo ṣe, olùdá okó, olùdá òbò, olùdá ẹ̀pọ̀n àti idọ̀. Ìbáṣẹ. Ẹ káàsán, ẹ káàsán, ẹ kú déédéé wòye, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ káàbọ̀ sí orí abala ètò yìí. Kò yẹ kí n jáde lé níṣẹ́ mọ̀ pọ̀lá ni mo ní mo máa jáde, but èèyàn kan wà in distress, ó wà in agony tí mo ní láti share voice note ẹ̀. Ẹ̀yin obìnrin, nígbà míì tẹ́ bá send voice note sí mi, mo máa ń bi yín, màá ní ṣé kí n play ẹ̀, ìmí àní kí n má play ẹ̀, but nígbà míì tí n bá wo voice note yẹn wípé ó máa serve as a corrective measure sí ẹni tí ẹ fẹ́ fi bá sọ̀rọ̀. Torí nígbà míì tí wàhálà bá ṣẹlẹ̀ láàrin ọkọ àtìyàwó, tí ọkùnrin bá ń bẹ̀bẹ̀ tó ń parí, tó tún ọ̀tẹ̀, tó ń bẹ̀bẹ̀ tó ń parí, ẹ ká sọ máa mọ́ mi erelú. Tọkùnrin bá ń bẹ̀bẹ̀ tó ń parí, tó ń bẹ̀bẹ̀ tó ń parí, tó dẹ̀ tún padà wá ọ̀tẹ̀, ọkùnrin yẹn gángan lè má mọ implication, ó lè má mọ gravity nǹkan tóun ń ṣe fún ẹ ní ara ẹ̀. Nígbà míì tí voice note bá jáde, tí ọkùnrin rí pain tó ń go through, nígbà míì ọkùnrin tó bá nífẹ̀ẹ́, tó dẹ̀ sì love ilé, tó bá play voice note, tó gbọ́ bó ṣe sound níbẹ̀, tó gbọ́ nǹkan táwọn èèyàn sọ níbẹ̀, ó yẹ kó padà wá so mọ́ ẹ lẹ́sẹ̀, kó dọ̀bálẹ̀, kó bẹ̀ ẹ́, kó ní kó má bínú. So nígbà míì voice note nígbà míì ó lè jẹ́ kó ó lè fún ẹ ní direction. Ìwọ tó bá ti ní doubt nínú ọkọ ẹ pé àmọ́ fẹ́ fọkọ mi lẹ̀, mo fẹ́ lọ, voice note nígbà míì ó lè fún ẹ ní direction ìgbésẹ̀ tó máa gbé nínú marriage ẹ. Torí tó bá play voice note tó sọ, tó fi express ara ẹ, tó fi express bitterness ẹ, ọkùnrin tó gbọ́, tó bá jọ́kùnrin tó sì nífẹ̀ẹ́, ilé yẹn á dúró. Ó depend lórí ẹni tó bá moderator, ẹni tó bá handle ètò yẹn, bó bá ṣe handle ẹ̀. Tó bá jọ́kùnrin tí ò nífẹ̀ẹ́, tó jẹ́ wípé ó kàn máa fún ẹ ní pain ni, Inú wọ́n bá inú nǹkan ìgbésẹ̀ tó bá gbé lẹ́yìn show yẹn ló máa fi mọ̀ bóyá kó pọ̀ síwájú, kó rajà. Ẹni tó send voice note yìí, ẹ lè gbọ́ nínú ẹ̀ tó fi ní àkí má play àti Yinka kìíní kan kìíní kan bọ́. Mo bá sọ̀rọ̀ torí pé mo rí pé n tí ó ń ṣẹlẹ̀ níbẹ̀ kò ilé ẹ̀, mi ìfẹ́ kí ilé ẹ̀ dàrú, mi òun náà dẹ̀ fẹ́ kí ilé òun dàrú. Bẹ́ẹ̀ ọkùnrin yẹn lè má mọ̀, obìnrin náà dẹ̀ lè má mọ̀ implication àbí gravity nǹkan táwọn ń ṣe síra wọn. Wọ́n lè má mọ̀ ọ́. Bóyá tí wọ́n ní tí aráalé bá fẹsẹ̀ ẹdìẹ ló ń báyàn fẹsẹ̀ tó, tí kinní kan bá fẹ́ fẹsẹ̀ tó, tí ará àta bá dá sí, tí wọ́n wá rí àwọn nǹkan tó ń jáde, ó lè ọkùnrin tó bá fìfẹ́ ìyàwó ẹ̀ tó dẹ̀ ṣe fẹ́ kí lè dúró, ó lè jẹ́ kí kinní yẹn tú tó. Ọkùnrin tí ò bá fẹ́ ìyàwó ẹ̀, obìnrin yẹn á lè mọ ibi tó ń dúró sí. Òun lọ̀rọ̀ voice note yìí. Ẹ rí i pé mo kọ síbẹ̀ pé ẹ̀yin ọkùnrin especially ni mo fẹ́ kẹ́ bá mi dá sí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin ọkùnrin àti àwọn àgbàlagbà obìnrin, ẹ wá gbọ́, torí pé mi ò fẹ́ kí lè dàrú. Tẹ́ bá ti ń dá sí, ẹ kò bá mi sọ èyí tó jẹ́ òkodo ọ̀rọ̀ fún àwọn méjèèjì. Ẹ má bu ọkùnrin, ẹ má ṣépè fún, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nítorí pé ọkùnrin yẹn gangan ló introduce ìyàwó ẹ̀ sórí ètò mi pé kó máa gbọ́. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ kinní kan: tí àwọn obìnrin bá send voice note sí mi, èyí tó bá ń yàlè, tó ń dókòta, wọ́n máa ń sọ tòótọ́, wọn ò kí ń parọ́, wọn ò kí ń doctor voice note wọn. Ìmí àti ẹ̀ tún máa pè mí pé, "Àǹtí Yínká, nǹkan tó sú mi délé tó ti jẹ́ kí n lọ wẹ́lòmíì torí pé ó ti fẹ́ pa mí." So àwọn tó máa ń send voice note sí mi, wọ́n ń doctor voice note wọn, in tó ń ṣe òótọ́ ni wọ́n máa ń wá, wọ́n máa ń wá pẹ̀lú ọwọ́ mímọ́, wọ́n máa sọ fún mi. Ẹ wá gbọ́, obìnrin tó send voice note tó sọ pé ìwà tọkọ wù ló mú un lọ yànlè, ẹ má sọ pé kò dáa o. Kò ń ṣe obìnrin tó dáa, kò ń ṣe obìnrin tí ò dáa. Obìnrin tí ò dẹ̀ send voice note, kì í ṣe pé bóyá ó dáa àbí kò dáa. Èyí tó send voice note tó sọ níbẹ̀ pé mi ò yànlè, kì í ṣe pé ó dáa, kì í ṣe pé kò dáa. Èyí tó send voice note tó ní mò ń yànlè, kì í ṣe pé ó dáa, kì í ṣe pé kò dáa. Mo wá fi ìyọ́nú Ọlọ́run bẹ gbogbo ẹ̀yin tẹ́ wà lórí platform yìí. Tẹ́ bá mọ̀ pé ṣì fẹ́ ilé ọmọbìnrin yìí tẹ́mi ṣe fẹ́, ẹ má jẹ́ kí ilé yẹn dàrú, torí pé ọkọ ẹ máa padà wo show yìí. Mi ì ní fẹ́ kẹ́ ẹ máa gbé ṣépè lórí kinní. Corrective measure la fẹ́ fi voice note yìí ṣe. Àwọn tí mo fẹ́ kọ́ dá sí, dídá sí abiyamọ, mo ṣe fẹ́ kọ́ dá sí, kọ́ bá wọn sọ èyí tó jẹ́ òtítọ́ ọ̀rọ̀. Mi ì fẹ́ kẹ́ ẹ dá sí, kẹ́ máa ní ọkùnrin yẹn wèrè ní náà, àbọ̀ lórí burúkú ọkùnrin ni wáyé tó ń ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ máa bá mi sọ nǹkan tó máa lọ ṣe pẹ̀lú ìyàwó ẹ̀, that is tó bá sì fẹ́ inú ilé yẹn. Ẹ bá mi sọ ìgbésẹ̀ tó yẹ kó gbé tó bá sì fẹ́ inú ilé yẹn. Tí ò bá fẹ́ inú ilé yẹn, ẹ sọ àwọn attitude tí ẹ expect pé tó bá fẹ́ inú ilé yẹn, nǹkan báyìí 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 ló yẹ kó ṣe o. Àmọ́ ìwọ obìnrin, tí ọkùnrin yẹn ò bá ti ṣe báyìí báyìí báyìí, kó ti mọ̀ pé kò fẹ́ inú ilé yẹn mọ́, kó mọ bó ṣe máa ṣe ra ẹ̀. Ìdí tí mo fi fẹ́ play voice note yìí ni ìdí tí mo fi bá ẹni tó ní voice note yẹn sọ̀rọ̀. As much as bó ṣe sọ, "Aunty Yinka, I just want you to call the man," mo ní, "Even if I will call the man, jẹ́ kí n wo nǹkan tí man yẹn máa ṣe after voice note, after táwọn èèyàn bá advice ẹ̀ lórí show." Ó ní mo ṣe fẹ́ play voice note. Mo dẹ̀ fẹ́ bẹ̀ yín, ó gùn díẹ̀, ẹ bá mi farabalẹ̀ kẹ́ bá mi gbọ́. Tẹ́ bá ti gbọ́ tán, tẹ́ bá ti bá mi advice obìnrin yẹn tán, èmi á wá sọ nǹkan tí mo fẹ́ sọ. Bọ́ ẹ jọ̀ọ́, pàápàá ẹ̀yin ọkùnrin, not just ọkùnrin o, ẹ̀yin ọkùnrin tẹ́ wà responsible. Tó bá pe ọkùnrin o, wọ́n ọkùnrin tó lè fọwọ́ sọ̀yà pé ọkùnrin ni mí, tó bá ti ń pè wọlé kó ní ọkùnrin ni mí, mo wà responsible, mo níwà tèmi o, ṣùgbọ́n ọkùnrin ni mí. Ẹ̀yin gangan mo fẹ́ kẹ́ bá mi advice ọkùnrin yìí jù. Ẹ má ṣépè fún. Ẹ̀yin tẹ́ wà ní comment section, ẹ má bù. Ẹ jẹ́ ká fún ní benefit of doubt, àtọkùnrin àtobìnrin. Ẹ jẹ́ ká gbà pé ìta ṣe ìta fẹ́ ṣe yìí pé ó máa mú ilé yẹn dúró, ó yẹ kó mú ilé yẹn dúró. But tí ó bá jẹ́ otherwise, màá tún padà wá fún yín ní àbọ̀. Mò ń lọ bí iṣẹ́ but mo ń mọ̀ torí obìnrin yẹn wà. Ẹ gbọ́ nínú voice note, ẹ rí reason tí mo ṣe láti jáde wá ṣe kínní. Ẹ jẹ́ kí voice note yẹn, ẹ farabalẹ̀ kẹ́ bá mi gbọ́ ẹjọ́ yẹn, kẹ́ wá bá mi advice obìnrin yẹn accordingly.
Hello, ma.
Ẹ má pè mí, ẹ jọ̀ọ́, ẹ má pè mí nísìn.
Ẹ má bínú tí mo bá dàbí pé mo ń disturb yín. Ẹ ní kí n send voice note. Okay, màá send voice note sí yín. I don't even know how to start. Mi ò mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ sí máa ṣàlàyé.
Okay, jẹ́ máa bẹ̀rẹ̀ sí sọ báyìí. So for a while now, yes, I've been married with my husband. And over the years, mo máa ń travel kan sí Nigeria. Mo máa ń wà all alone pẹ̀lú àwọn ọmọ. Tí n bá ní kí n wo dáadáa, I've been living alone with the kids without him for the past 7, 10 years. Yes, 10 years to be precise. So, mo máa ń wá, mo máa ń wá, máa ń lọ, máa ń wá once in a year. Then I have and my second born, they are a set of twins. They are two girls. Fine. We started very young. We got married. I was in school and everything. Fast track to my present life. Okay. Years back, nígbà tí mo bí àwọn ìbejì, ó ra mọ́tò fún mi. Ó establish me being that mo máa ń ra Ankara, mo máa ń ta aṣọ. Ó lọ́wọ́ àǹtí kan tí mo ti máa ń gbà ṣe without his knowledge before I started. So, the year after, ó ṣe shop fún mi and all of that. Ó ṣáà máa ń wálé once in a year. Once in a year. Ẹ mọ̀, his parents, they are good people. I don't have to lie about it. They are very, very good people.
His parents are good people.
And they are very understanding. And táwọn Yorùbá máa ń sọ wípé àna burúkú kò ṣe fẹ́ ọkọ. To me o, àwọn gangan mo lè sọ pé mò ń fẹ́ jù.
Ní àwọn parents.
Because àwọn ni wọ́n dáa jù nínú relationship wa. I think I just want to talk to you. I don't need you to hear my conversation with
A ti cross ọdún yẹn, mo ti bá sọ̀rọ̀.
And I just feel I need somebody to talk to.
So ó ti fún mi ní consent láti hear. Kódà mo bá sọ̀rọ̀ débẹ̀ ni.
Because he came home last year. August ní birthday àwọn ọmọ mi, so ending ló dé. So ká ṣáà sọ pé ó dé ní last day of August.
Thank you, Baba Aluko.
That was 31st of August. Àwọn ìbejì mi gan fall sick. So sis,
Ẹ jọ̀ọ́, ẹ má pè mí, ẹ jẹ́ ká, mo fẹ́ kẹ́ gbọ́ voice note yìí. Okay.
Everybody that knows me mọ̀ pé I'm not in support of kí obìnrin separate marriage or distance relationship. I'm not a party to it for my life. But what can I do? Mi ní, mi lẹ́nì kankan yàtọ̀ sọ́lọ́run, Ọlọ́run tó dá mi àtòun. Yes, truthfully, he does his part as a father. Ṣé understand? Wá dé l'August. Nígbà tó dé l'August, ó bá mi jàjà dirty. He fought dirty with me. Normally, mi ò password phone mi. But torí àwọn ọmọ mi máa ń ya pictures, ó dẹ̀ máa ṣe so many things lórí phone mi, mo máa password. Ó cry out. So ló fẹjọ́ mi sùn àwọn parent ẹ̀ pé why am I using password? 3 days ìgbà tóun dé, lèmi tí ń lo password. In fact, ó hack phone mi. At a point, he said, kí èmi fún òun ní password phone mi, àbí kí n sọ pé the marriage is over, or I should choose between my phone or accept that the marriage is over. And láàrin mi àti Aunty Yinka, I don't have anything inside my cupboard. But I told him that, okay, I don't mind if the marriage should be over. Why are you always trying to bá ti wá ló máa ń track phone mi, gbogbo conversations, gbogbo chats. He's always doing that. And since sincerely, I don't have anything in my cupboard that I've been hiding. I don't have anything hiding. He fought as dirty as Aunty Yinka, ó kó ẹrù èmi àtàwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta bọ́ síta níwájú bàbá ẹ̀, ó lóun ò fẹ́ yàwó mọ́. Daddy ẹ̀ ló kó ẹrù wa wọlé, ló kó ẹrù wa lọ sọ́dọ̀ wọn. Inú òjò tójò ń pa wá, if not because of his dad that came around. Ìyẹn lọ bẹ́ẹ̀, wọ́n pè mí, wọ́n bẹ̀ mí. That was September, lẹ́nu ìgbà tó wá September nìyẹn. Sister Yinka, ó tún dé October. Ọ̀nà ó di November, ó tún bẹ̀rẹ̀ another drama láàrin èmi àti yín. Ó kó gbogbo ẹrù mi bọ́ síta ni. Ó tún hack phone mi ni. You are not seeing anything, but you are keeping a tab of me. You keep tracking my life. I cannot have a free life. I basically live like ẹlẹ́wọ̀n. I don't know if you understand. Tá bá ti wá jà at every interval, everything ni wàá gbà, wàá gba kọ́kọ́rọ́ mọ́tò lọ́wọ́ mi. Tó bá ra wristwatch fún mi gan, ó máa gbà á. I don't know if you understand. It's that kind of dirty fight. And I will not lie to you, but àjàjà second one kò bá nǹkan kan lọ́wọ́ mi náà as usual. Ó ní èmi ń pàṣẹ lé ẹ lọ́wọ́, mò ń lálẹ́ fún ẹ. Àǹtí Yinka, mi ò jókòó ti fóònù bọ̀bọ́ yìí o. Láti ìgbà tí mo ti, for years now.
Àti for years mo ti bára mi sọ̀rọ̀ wípé I will not have any reason to take his phone and be going through his phone. I made that covenant to myself 6 years ago, and that is 6 years ago. I don't go through his phone. I don't care what he does on his phone. I don't care who he talks to, who he's with. Àǹtí Yinka, láàrin mi àti yín, boy tó wà l'abroad, obìnrin ló ń jọ gbé o. Tí mo máa wà pẹ̀lú loneliness, tí mo máa pè é, you barely give me attention. The only thing you know how to do is money, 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 money. And I used to say it, relationship and marriage is far beyond you giving me money. Fine, everybody around me knows pé gbogbo àti òfin sí ilé yẹn, yes, I'm always lonely, I'm always cranky, mo máa ń kanra. Mo try láti gbájúmọ́ṣẹ́ mi kí n lè gbájúmọ́ àwọn ọmọ mi, just to live my life. But láti ìgbà tó ti dé, ò fún mi láyọ̀. It's always one problem or the other. Okay, the last one that happened recently, he said that èmi mò ń choke òun, mò ń ṣe ẹ̀mọ́ kí o máa wẹ́sùn burúkú síyàn lẹ́sẹ̀. Tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, went as far as hacking my phone again. Láti ìgbà tó ti dé September tí nǹkan mo ti format phone mi bí ẹ̀mẹ́ta. Gbogbo contact, gbogbo àwọn customers mi, everybody is gone. I lose my contacts. Èyí tí mi ò bá ti back up báyẹn, everything is gone like that. Kò dé ṣe pé ó wá nǹkan kan mọ́ mi lẹ́sùn. Why are you tracking me? Àbúrò mi tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ á sọ fún mi wípé, "Sister mi, the only thing that makes you different from ẹlẹ́wọ̀n is uniform. As far as I'm concerned, sister mi, you're living in bondage." Because I can't have a proper conversation. Àti nǹkan tí n bá transfer ₦1,000 sí ní ọkọ mi ń rí, ó hack phone mi to that point tó jẹ́ wípé any normal conversation tá a bá wà ní vicinity, tá a bá make conversations, gbogbo nǹkan tá à ń sọ, ó ń gbọ́. What kind of life is that? Tí ìyá ẹ̀gbọ́n bá bá mi sọ àwọn private talk, ó tún gbọ́. Òun wẹ́ sọ àwọn nǹkan tí ó wà realistic. First time tá a jà tó dé, wọ́n àwọn parent ẹ̀ ń bẹ̀ mí. Second time, Sister Yinka, mo ti make up mind mi gan, mo fẹ́ gbalé. I wanted so bad to leave the marriage. For the first time, I didn't care because I didn't even cry. I wasn't even frustrated. I was done. Àǹtí Yinka, kò ṣe pé torí pé mo lẹ́yìn nǹkan tó ń fún mi ní urge níta wípé ó ń sọ fún mi wípé kò worth me àbí anything. No, I don't have anybody. But ṣé mo, when somebody is actually pushed to extreme, you just make your decision and try to stand on your feet. So this last one he did too. Yeah. I was trying to send you message, mo rí ẹ máa lè pè mí ni, but even gan, mi ń send message yìí gan, mi mọ̀ bóyá ó ṣe hack fún mi àbí ó ṣùgbọ́n àbí ó gbọ̀n. Níwájú Ọlọ́run àtẹ̀yàn, ó wá lọ́jọ́ yẹn, ó sì bẹ̀rẹ̀ as bad as ọjọ́ anniversary wa gan ló ti bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú mi. Thursday, the only thing he doesn't, I think there are some things ọkùnrin máa ń ṣe fún èèyàn tó máa ń kọjá nínà.
Bẹ́ẹ̀ni.
Mi ò mọ̀ bóyá èmi nìkan ni.
Bẹ́ẹ̀ni.
There are some attitude tọkùnrin máa ń
There are some attitude tó máa ń kọjá nínà, 100%. One, two, three.
Tó máa ń kọjá nínà. Gbogbo ẹ̀ náà kọ́ ni nínà, nínà, nínà. You can frustrate a woman to the extreme tó jẹ́ pé ó lè lose her psychologically. Yes, the only reason why I said I wanted to talk to you is, okay, this third fight, Thursday ló ti ń bẹ̀rẹ̀. I was even trying to look for kí n wojú rẹ̀ níjọ́ Thursday, me and our anniversary.
I don't know why you are calling me. I don't know why you are calling me. Tó bá yẹ máa ní ó burú, ó burú, ó ṣe kinní kan. Don't call me.
Everything up. He was shouting at me, cursing. Auntie Yinka, he was raining curses at me. I won't lie to you, I was talking back at him that day. As far as he locked me inside the kitchen, ní kitchen mo ti sùn sí. Ọlọ́run ló yọ mí pé mo rí kọ́kọ́rọ́ kitchen yẹn nínú store tí mo fi sí ni mo ṣe lọ sí yàrá. Wípé ẹ like just as if you're, yes, just as if you're complaining too much and you are taking your responsibilities. That I'm not appreciating you. Auntie Yinka, ẹni tí mo fẹ́ kò mọ̀ kẹ́ máa kú kẹ́ máa ga, kò mọ̀ sọ wípé kú ṣẹ́ máa jẹ́, kò mọ̀ sọ wípé pẹ̀lẹ́ ọkọ mi. I don't know if you understand. I don't know about anybody. But to me, little things, little things, I count little things and I appreciate little things. You said I don't appreciate you. Ó tún jókòó sórí phone mi again for the third time, hacking my phone, saying so many, many things about me. Okay, I now asked him, but wá jókòó tẹlifóònù the third time now, what have you gotten? Do you see where I am having any conversation with a male person or having an affair or anything? You said it with yourself. You said no, you didn't even see anything of sorts.
So what do you keep constantly looking for? Hacking my phone. If there's no trust, make everybody dey go their way now. This thing is not supposed to be stressed. That was Thursday. So Friday.
Ẹ má bínú o. One, two, three, four, five, six.
Friday, he was still being all cranky at home. I didn't say anything to him. Mo fi sílẹ̀. She understand. Àmọ́ kò fowó oúnjẹ lẹ̀. Oníṣẹ́bí mi náà ń taṣọ. Mo ní àlàyé, is it every day I'm sójoojúmọ́ ni mo ń taṣọ ni? Ṣé àwọn èèyàn ń raṣọ lójoojúmọ́ ni? You know what the economy is. Right now, people prefer to buy food than to buy clothes. It is very hard for people here in Nigeria láti ra aṣọ nígbà tó jẹ́ pé wọ́n lè conveniently ra oúnjẹ. It is your responsibility. Ó ṣáà lè wà láyé kí n máa gbẹ́tọ̀ ẹ̀ fún ẹ. Sayinka, Saturday, I made with what I had. I paid for the kids. But on the Sunday, I had to call his mom. I was telling his mom another different version of story. Pé tóun bá rán mi lọ sọ́jà, mo máa fi 500 lé, mo máa fi 1,000 lé. Ìgbà kan àwò kan, wọ́n ti ń ká àwọn ọ̀rọ̀ dọ̀tí. And meanwhile, ọjọ́ Thursday yẹn ló ti gba kọ́kọ́rọ́ mọ́tò ẹ̀ lọ́wọ́ mi. And that's another thing. Each time tó bá ti ń bá mi jà bá àǹtí Yinka, tó bá ra ọmọ ìkànnà fún mi, ó máa gbà ó. Every goddamn thing. Tó bá ra hair fún mi, gbogbo wig mi ló lọ kó. Pé yes, òun fẹ́ tà. Òun ṣá lòun rà. I don't know. I don't know that kind of childish attitude. Pàtó wá di ọjọ́ Sunday, he came home drunk. Ó ṣàbẹ̀rẹ̀, àǹtí Yinka, ó bẹ̀rẹ̀ sí ṣépè fún mi. I have never been so patient like that in my life. Àǹtí Yinka, he said so many things, but out of those things he said, I will say them to you. He said, èmi tóun manage tẹ́lẹ̀tẹ́lẹ̀, he was drunk, yes, I admit. Èmi tóun manage tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ wípé inú ọ̀rọ̀ mi tiẹ̀ ti sú òun, that he's actually tired of me and all of that. He said I look like a fat pig. Àtìgbà tí mo ti bímọ, mo ti rí rádaràda. Mo dàbí imbecile, mo dàbí amú ẹ̀bà. Àǹtí Yinka, ó sọ so many things. Ó ní mi ò lè ní láárí láyé mi. Ó ní ṣé mo dẹ̀ máa jèrè ọmọ ṣá. Àǹtí Yinka, ó ṣépè fún mi gan. Àǹtí Yinka, for the very first time in my life, I didn't open my mouth to say anything because even before kó tó wálé gan padà, I was already sleeping. He woke me up. "Joe, I'll call you back." He called me. Òun ló wá jí, I was already sleeping with my three kids tó fi wọlé. Ó fún mi lábàrá jí ló ṣe bẹ̀rẹ̀ sí sọ gbogbo ọ̀rọ̀ yẹn, ló ṣe bẹ̀rẹ̀ sí fún mi lépè. Àǹtí Yinka, mi ò sọ anything. Ó tún sọ fún mi pé yes, it's done and it's finally done. Ó wá mú fóònù ẹ̀ jáde, ó pe girlfriend ẹ̀. I want to call my girlfriend kó lè bá mọ̀ pé mo máa disrespect ẹ̀ tán, kó lè bá mọ̀ pé it is over. Girlfriend tó ń fẹ́ ní abroad tó wà ló wá pè é. Ìyẹn wá sọ pé, "Why you trying to disrespect your home?" Ó ní, "Which disrespect? It's over. I regret why I'm not married to you. I wish I am with you because this, I married the most useless and irresponsible person in the world. She does not deserve to become the mother of my kids." I think I will not lie to you. My son, my firstborn, is going to be 11 this year. He heard everything and he was crying. And was saying, "Mommy, stop crying." I said, "I'm not crying. You're even crying in my place. Why are you crying for me? You're not supposed to be crying. I'm supposed to be doing this crying. But why are you crying?" I think I didn't cry that day. I swear. The grace I got not to talk back, mi mo ti rí strength yẹn. Because ọ̀rọ̀ yẹn pọ̀, Àǹtí Yinka. Nígbà tó wá dọjọ́ Monday, his mom now called me. I was even in shop, mo ti lọ sí shop. Ìgbà tí mummy ẹ̀ pè mí, wọ́n ní kí n wá pé wà lọ́dọ̀ àwọn. Pé gbogbo voice record, conversations, calls mi ló play fún àwọn pé kí n máa bọ̀, mo ṣáà lọ. Pé mò ń sọ fẹ́ nìkan pé kí ẹnìkan fi ₦5,000 kún owó fún òun ìgbà kan àwọn kan. Ìgbà tí mo dé bẹ̀ kí n tó sọ̀rọ̀, ó ní kó kọ́kọ́ béèrè lọ́wọ́ ìyàwó òun bóyá ó ṣì nífẹ̀ẹ́ òun ná. Because òun tó ń wá bíbà ẹ̀, òun wá bíbà tó pé òun ṣe love me, òun ṣe love ìyàwó mi, mo dẹ̀ ṣe love àwọn ọmọ mi. Ó ṣà ní ká rojọ́, àǹtí Yinka rojọ́ ẹ̀. Ìgbà tó ro tí ẹ̀ tán, ó ní ṣe mo fẹ́ sọ nǹkan kan. Mo ní kò sí nǹkan kan tí mo lè sọ because kò sí tí mo lè sọ tó mi lè jẹ̀bi ẹ̀. Like, ó sì máa rọ́rọ̀ sọ. So there's nothing I can say again to defend myself.
Later, I said my piece and he said his piece. He said tóun bá rán mi ní iṣẹ́, tí n bá fẹ́ lọ ra nǹkan 5,000 lọ́jà, màá máa sọ fún òun pé ₦6,000 ni, màá máa fowó kún fún òun.
Gbogbo obìnrin ló máa ń ṣe yẹn.
Mo tún fẹ́ ra, mo fẹ́ san owó fee àwọn ọmọ, èmi tún add ₦5,000 sí wípé ìgbà kan àwo kan.
Gbogbo obìnrin ló ń ṣe.
Mo dẹ̀ ní tilẹ̀ ń tọ́ lọ́hùn wípé òun jókòó, òun gbọ́ gbogbo conversations. Ó ṣàṣọ gbogbo ẹjọ́ yẹn. Gbà tí wọ́n ṣàṣọ gbogbo, tí mummy ẹ̀ máa sọ̀rọ̀ àti everybody, àwọn àti daddy ẹ̀, I won't lie to you, Aunty Yinka. My mother-in-law begged me. She hugged me, she knelt down, she bent for me, she begged me. My father-in-law prostrated and begged me. Àgbàlagbà dẹ̀ ni wọ́n. Tílẹ̀ ń tọ́ lọ́hùn bẹ̀ mí bẹ́ẹ̀ yẹn. Ó dẹ̀ kúrò lórí ẹ̀. Ó tún wá nínú ẹjọ́ tó wá rò, ó tún wá rò wípé ọ̀rẹ́ mi kò sí ilé ọkọ. Èmi ò sọ fún òun. Èmi ni mò ń mọ gbá mo máa wò. Mo nígbà tí ó wà sí ilé ọkọ. I have been friends with this person before she was married. Before she left her marriage. And she left her marriage does not imply she's a bad person. Gbogbo nǹkan, gbogbo àwọn tó sọ pé òun kà sí lẹ́sẹ̀ ń sìn kó mọ̀. Jọ, it's not as if when she was married, wípé nígbà tó wà nílé ọkọ ló ń ṣe ìranù àbó bá òní ló kàyàn tó mẹ́fà lé lórí. She's not married. Anything that happens up she's doing with her life now is outside her marriage. She's no longer in a marriage. So she's living her life. I think àwọn bẹ̀ mí lọ́jọ́ yẹn tó tọ̀. In fact, òun ló gbé mi lọ sí shop. But sis,
Now, ibi méjì tó wà important tó gbé mi jáde ni mo fẹ́ play. Last two kìíní tó wà very very important tó gbé mi jáde gangan òun ni mo fẹ́ play yìí. Tí n bá ti wá ṣe tán, mi ní sọ nǹkan kan. Mo fẹ́ káwọn ọkùnrin bá mi advice ọkùnrin yẹn. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé obìnrin yìí ò parọ́ o. Ẹ má gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní talk to the husband, mo fẹ́ kẹ́ mọ̀ pé obìnrin yìí ò parọ́.
The second day after that day, I was taking the kids to school. Ó ní ṣé mo àti lọ sí iṣẹ́ tí ń lọ sí school ni. Mo ní yes, but àti ń lọ kó dàbọ̀. Said, why not carry the car? And I'm saying, no, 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 there's no need. I'll just hop on bike and drop the kids at school and I'll find my way to my store. And that's what I told him. Sincerely, it wasn't as if it's something I wanted. But the truth is, like, I don't know. If I had a mom, I swear, I know I won't be talking to you. I will be talking to her in your place. Well, I'm just sad that, fine, you embarrass me.
Ẹ not word here, I am sad.
Lẹ́yìn ilé. Wọ́n máa pariwo tó jẹ́ pé wọ́n máa create scenes, wọ́n á fi mí ṣe nuisance. Wọ́n á gbé mi lọ sọ́dọ̀ family house and they'll keep begging me at every interval. And right now, the only thing that is pissing me off, I said I won't talk to somebody, is because another story ló sọ fún mummy ẹ̀. Fine, since that day, the second day ló sọ pé òun travel, ló lọ sẹ́kọ̀ọ́. And the only thing that is now paining me is you're telling your mommy different story pé mo ń ṣe gbọ́nkú gbọ́nkú láti ọjọ́ tí wọ́n ti yanjú ìjà fún wa. I've not been lively. Àǹtí Yínká, ẹni tó múnú mi bàjẹ́, ṣé màá rí ẹ màá dédé máa jó, màá máa jó ni, àbí màá dédé máa máa rẹ́rìn? Láàárín èmi àti yín, I'm not seeing anybody. I really even want to see somebody because my husband has actually deprived me of my body for the past 8 years. He made me feel less of myself, that each time I look at myself in the mirror after the birth of my children, I really want to kill myself. I have two friends that gave me back my self-confidence. They used to tell me when they see my skin, "Wow, babe, you're so beautiful. You have a glowing skin." Ah, tọkùnrin bá rí ẹ, mo máa ń béèrè lọ́wọ́ ara mi pé ọkọ mi ti sọ rí pé, like, ṣọkùnrin gan lè rí mi gan tó jẹ́ pé ó máa mú mi ṣá. Like, am I so ugly? Do I really lost all of my shape because I gave birth? Ó wá lanu ẹ, wá pè mí ní, ó pè mí ní pig, ó pè mí ní chimpanzee. Àǹtí Yínká, láti ìgbà tó ti bẹ̀ mí yẹn lọ́tọ̀ wọn bẹ̀ mí o. Each time I keep hearing all those words he said to me lọ́jọ́ Sunday yẹn tí mi ò sọ̀rọ̀ padà. Ó kàn dàbí pé nǹkan padà sórí mi afresh. Oh no, I'm crying this much. Each time I keep hearing it, Auntie Yinka, I cry as if my mom just died. As in, ó máa ń weaken me, ó máa ń shatter me, ó máa ń destroy me. So I think his mom called him. He now told his mom pé òun ò sí ilé o. Òun ti travel pé láti ìgbà tó ti parí ìjà, been doing anyhow, pé mo ṣe gbọ́nkú gbọ́nkú mi ò túra kánú ilé. Àbúrò mi náà wá pè mí, my brother-in-law, ó fẹjọ́ mi sùn. Àbúrò mi.
Àbúrò mi náà wá pè mí, wá sọ fún mi, mo wá ní like, ṣé ẹ̀ ń believe pé mo he said to me in my head. I cried very horribly. I cried. I believe pé mo ṣàṣejù ni. Do you people really know what I'm going through? Do you really know what I'm feeling? Because wọ́n bẹ̀ mí first time, mo sọ yes ma. Second time, third time. There's some things that are more hurtful than you beating a woman. I think I'm pieces, I'm damaged. You don't think that the best thing you can do is to leave me and the kids behind at home and go to Lagos, thinking that that separate would make me forgive you or to be happy with you after hurting me of all this time continuously. You don't trust me, then let me go. And truthfully, I think I won't lie to you. In as much as I want to leave him, I really do not want to leave him now. And you me I don't have anybody. I'm just living like an orphan. I don't have anybody. Mi ò ní ìyá, mi ò ní bàbá láyé lọ́run. So ṣé irú mi náà ni màá wá pọ̀ ọmọ mẹ́ta àti nǹkan kan ṣọmọ kan, ọmọ mẹ́ta. Ọmọ mẹ́ta. I don't have anybody. It's not as if I'm seeing somebody that ẹnìkan tí mo rí ó fún mi lówó. No. Even in spite of my loyalty, it's still not worth it because he doubts it at every point. Oh, believe pé no, nobody see me. Wà á jókòó ti fóònù mi, wà á hack ẹ̀, gbogbo conversations ni wà á gbọ́. I think like I'm frustrated. Like I'm very frustrated because each time I keep hearing all those things he said to me in my head, I cry very horribly. I cry badly. Mo máa ń sun ẹkún gan. I cry. He now sent me a message that if I need anything for the house, for the kids, I should tell you so that you can send me money. Like all you want to do is just to monetary contribution. Àti Yinka, ṣé owó nìkan ló máa ń fún yàn láyọ̀ ni? Ṣé owó nìkan ló máa ń fún yàn láyọ̀ ni mà? Because lójú àwọn lójú tó mẹ̀ ṣe ń sọ̀rọ̀. Because my sister said she asked his mom that mom.
Now, before kí àwọn ọkùnrin tó pè wọlé, I just want you to know that there are things you say sóbìnrin tó máa ń break wọn ju kẹ́ fi ẹgba nà wọ́n lọ. There are statements, there are things you say to them tó jẹ́ wípé if tíjà bá parí, wọn ò ní ever forgive yín. There are things tí obìnrin ò lè gbàgbé that you say from your mouth to them. There are names you call them. As much as tí n bá fẹ́ domi lójú, mi kì í fẹ́ kẹ́rì, but I want you to see me. There are things tó dùn obìnrin ju kéèyàn mú ẹgba kó na obìnrin lọ. You think wípé kó lu obìnrin nìkan, kẹ́ lù wọ́n nìkan ló máa ń break wọn. Àwọn ọ̀rọ̀ kan wà tó máa ń jáde lẹ́nu yín tó máa kill self-esteem obìnrin, tó máa ń damage wọn, tó jẹ́ pé tíjà yẹn bá dé gan, tó bá rántí, wọn ò ní lè forgive yín. I am telling you, if you don't know. Ẹ máa fi wípé tó bá ní kéèyàn nàyàn, ìgbà míì ó máa ń better gan kẹ́ nà kẹ́ lu obìnrin ju pé kẹ́ sọ àwọn ọ̀rọ̀ yìí lọ, because ẹ̀yin ti sọ, ẹ ti gbàgbé, ẹ ti sọ, ó ti lọ, but this àwọn obìnrin yóò ní gbàgbé. And now you come back to tell them they don't have forgiving spirit. Àjẹ́ ni wọ́n, wọn kì í forgive. Èṣù ni wọ́n, wọn Ọlọ́run dáríjì. Do you know what that ọ̀rọ̀ tó ti sọ sínú ayé ẹ̀, ṣó mọ nǹkan tó ń feel? Ṣó mọ bó ṣe ń feel? Ṣó mọ nǹkan ṣe? Can you format, reformat the brain? Can you wipe those things off the brain? There are things you say tó bá break obìnrin ju wípé kẹ́ lù wọ́n lọ. At times, ṣebí tó bá lu obìnrin, o lè lu kó gbàgbé ẹ̀, but àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ wípé èyí ọkùnrin ò tiẹ̀ kò tiẹ̀ gbúdọ̀ máa jáde lẹ́nu ọkùnrin sí aṣẹ́wó tó fẹ́. Kò gbúdọ̀ jáde lẹ́nu ẹ̀ sí aṣẹ́wó, let alone obìnrin tó fẹ́ sílé, obìnrin tó fẹ́ ní ṣùlọ́kà. Àwọn ọ̀rọ̀ tí jẹ́ wípé ìyá àti bàbá wọn ò gbọ́ lẹ́nu wọn rí, àwọn ọ̀rọ̀ tó máa ń destroy obìnrin psychologically, mentally, àwọn ọ̀rọ̀ tó máa ń jẹ́ kóbìnrin ní kí kó máa ń take sanity obìnrin lọ for a very long time, tó ju ẹgba lọ. I am telling you, Maybe you don't know. Most of you don't know this. You don't know.
Can you wipe those things?
Maybe you don't know this. I'm going to keep the phone open. Ẹ jọ̀ọ́, ẹ má ṣépè fọmọkùnrin yẹn. Please. Ẹ má ṣépè fún. But I just want you men to know pé àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ máa ń sọ sí obìnrin tó máa ń break wọn ju pé kẹ́ lù wọ́n lọ. Honestly, you need to know this. I can't control this emotion. Àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ máa ń sọ fún obìnrin tó jẹ́ wípé it will stick. Ó máa stick for a very long time. Tóbìnrin ò ní gbàgbé. I am telling you. Hello.
Hello, is that Yinka TNT?
Yes.
Huh?
Yes.
Yeah, I like running the program presently, so I would like to be part of it. I want to make a comment.
Yes, please. Yes, comment. Yes.
Huh?
You're on the program. You are free to talk.
Okay, and it's about the lady tí ó ní ọkọ òun treat her ní àwọn mo fẹ́ sọ̀rọ̀ sí. Ṣé òun náà ni?
Yeah, please. Yeah.
Ẹ́ Ẹ́ nǹkan tèmi rí sí ọ̀rọ̀ yẹn ni, ṣe rí lady yẹn, Advice tí mi lè sọ tí mo lè gbà nísìnyí ni pé bóyá kó kúrò nílé ọkọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Kó kúrò nílé ọkọ because tẹ bá wo bí bọ̀bọ́ yẹn ṣe ń hùwà psychologically, mi ò sọ pé bọ̀bọ́ yẹn gan normal.
Mo ń gbọ́ yín sà.
So for him láti máa treat obìnrin báyẹn, ṣé kò normal, ó ń ṣe bí ẹranko.
Ẹ jẹ́ má bu bọ̀bọ̀ yẹn, ẹ má bu. Ẹ jẹ́ ká wò pé show yìí a fẹ́ fi correct ẹ̀ ni. So after show yìí la máa mọ̀ bóyá lady yẹn máa dúró síbi àbí kò ní dúró síbi. Ẹ má tí ì jẹ́ ká bu nísìn, ẹ kàn jẹ́ ká correct ẹ. Ẹ jẹ́ ká sọ fún, ó lè má mọ̀, ó lè má mọ̀. Ẹ jẹ́ ká sọ fún, ẹ jẹ́ ká sọ fún ni. Ẹ má tí ì bu. Ṣe gbọ́ sà?
Okay, now as it is now, kó tó di pé nǹkan burú ju bó ṣe wà yìí lọ, ṣẹ́yìn mọ̀ pé nǹkan lè ṣẹlẹ̀? Okay, tí lady yẹn bá lọ rò pé okay, this is an end of life for her, kó lọ commit suicide nǹkan, ẹ believe pé ó lè ṣẹlẹ̀?
Yeah, but let's see after this show. Let's see if that guy will. Ẹ mọ̀, ẹ jẹ́ ká wò bóyá ó máa change. Ẹ jẹ́ ó lè má mọ nǹkan tó ń ṣe, ó lè má mọ gravity, ó lè má mọ implication nǹkan tó ń ṣe. But I'm saying it to men now pé there are things you say to obìnrin tó máa ń break wọn ju pé kò nà wọ́n lọ. Nígbà míì gan máa ń better kẹnà yàn yẹn á gbàgbé ẹ̀. Àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé tó bá ti jáde, ó difficult kó tó kúrò lórí obìnrin. Ó máa ń break wọn, ó máa ń mà wọn, ó máa ń destroy wọn, ó máa ń damage wọn psychologically, mentally, physically. Ó máa ń jẹ́ kán feel, ó máa ń kill self esteem wọn, ó máa ń jẹ́ kán feel less of a woman. So ẹ kàn jẹ́ ká advice woman yẹn. Ẹ má jẹ́ ká ẹ jẹ́ advice àwọn méjèèjì. Ẹ má jẹ́ ká ẹ má tí ì bu ọkùnrin yẹn, ẹ má tí ì bu ọkùnrin yẹn. Ẹ ṣé sà. Hello.
Hello, àti Yinka.
Ma.
So voice note yìí lágbára gan. Ẹ lè ní ẹni kọ́ máa bú máa yẹn.
Ẹ jẹ́
Màmá yẹn ti damage lady yìí.
A lot of men are out there tó ń wà in the same shit, tó ń ṣe the same thing.
Ó ti damage lady mentally. Ìṣẹ́bíṣọ́ yìí, this voice note yìí is a proper spade a spade ni. A gbọ́dọ̀ fi ọ̀rọ̀ sábí àwọn sọ. Lady yẹn náà ti move on pẹ̀lú life ẹ̀. Number one, bàbá yẹn wà l'abroad, wọ́n gbé pẹ̀lú obìnrin. Number two, wọ́n lọ sàfùrù nọ́mbà obìnrin, ó humiliate lady yẹn. Lady yóò wá ní life. Kò lè tó bá gbé kò mọ́ gbé, tó bá sún kò mọ́ sún, tó bá sún kò mọ́, ilé ayé ti sún bẹ́ẹ̀ yẹn. Advice ẹni máa fún lady àtàbíamọ ni pé kó move, kó tọ́jú ayé ẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Ọkùnrin yóò ṣe tó máa tó lè dúró tì. Bàbá yẹn fẹ́ render useless.
You can't say to a lady that she looks like a pig. You can't say to a lady that she looks like a chimpanzee. Tó yẹ pé wọ́n ló bímọ fún. You can't say that. You can't. You can't call a woman prostitute. You can't.
Tó wá lọ sàfù lady obìnrin tó fi sí Nàìjíríà, obìnrin yẹn ò tún bínú. O tún wá sí Nàìjíríà, o tún humiliate ẹ̀. Lóòótọ́.
Lady yẹn ní love, ó láwọn mother in law and father in law tó dáa, bọ̀ ọmọ burúkú ló ọmọ burúkú náà bí. Ó treat girl yẹn bí ẹranko, kò rò pé bímọ fóun. Ó fẹ́ gbáyé lady yẹn jẹ́, kó fi sílẹ̀, kó wá padà fẹ́ tó fẹ́ l'abroad ni. Àdúrà wa fún lady yẹn ni pé kó rọra fi sílẹ̀, alihamdulilayi. Kò náà mọ́tà nǹkan lẹ́tọ́, ó ti bá lady yẹn, kó fi sílẹ̀, kó rìn síwájú. Ọlọ́run ní nǹkan tó dáa fún lọ́jọ́ iwájú pẹ̀lú àwọn ọmọ ẹ̀, kó tẹ̀síwájú. Nǹkan tẹ̀mí máa sọ nìyẹn. Torí mi ò dá tó máa pè sórí show yìí tó máa fọwọ́ ra bọ̀bọ́ yìí lórí. Bọ̀bọ́ yẹn ti fílì sí gẹ̀ yẹn nà ó. Lórí kí ni ìwọ sọ̀rọ̀ ọmọ òkà tó sì lọ́kọ̀ọ̀kan nà ó.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ kàn jẹ́ ká fún ní benefit of doubt pé tó bá gbọ́ show yìí, á yíwà padà. Ẹ jẹ́ kí n respect lady yẹn because she didn't want me to play the voice note.
Ọlọ́wọ́ jẹ́ kó change.
Ẹ ṣe mà, she didn't want me to play the voice note, but mo rí pé ó wà heartbroken.
Ẹ káàsán máa o.
Ẹ káàsán.
A fẹ́ dá sí tòní mà.
Mo ń gbọ́ yín sà.
Ok, ẹ ṣe gan ma. Ṣe rí èyí kan tẹ̀ máa sọ ni pé pẹ̀lú analysis tí lady yẹn sọ ní voice note yẹn, èmi di kan kan mẹ́ta mú bẹ̀. Lady yẹn sọ pé láti 10 years ni máa yẹn ti wà ní abroad. Mo fi pé tífẹ̀ẹ́ bá wà bẹ́ẹ̀ for 10 years, you should be able to take your family over there. Ṣé pé ìfẹ́ wà bẹ́ẹ̀ lóòótọ́ o? Then number two, lady yẹn mọ̀ pé ó máa rí àwọn red flag kan nígbà tó ṣì ń date, ṣe pé òun gan máa ignore. Èmi kàn mú mọ̀ pé ó máa rí àwọn red flag lórí ọ̀rọ̀ báyìí, ó ti bá bẹ̀ pé òfin ò mọ̀rọ̀ sọ. Maybe I'm
Ẹ hold on, sir. Ẹ hold on. Ẹ hold on, sir. Ẹ hold on.
Lọ́wọ́ tí mo pé bọ́fẹ́ ò mọ̀rọ̀.
Ẹ hold on. Hello.
Ẹ káàsán mà.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè dá sétò yín?
Bẹ́ẹ̀ ni, mò ń gbọ́ yín.
Ẹ má bínú, ibi tèmi máa nǹkan tèmi máa tó máa ó yàtọ̀ díẹ̀. Because tá a bá ní kí woman yẹn kúrò nílé ọkọ ẹ̀. Kẹrí financially wọn ò wà sí wọn tí wà sí, ó yẹ ká lè set wọn up. Kẹrí tí wọn bá máa kúrò nílé ọkọ, àwọn á ní iṣẹ́ tó ń ṣe tó máa like tó máa dàbí ọkọ fún wọn. At least wọ́n bá rí nǹkan ṣe. Jẹ̀mọ̀ wọ́n á wà very independent láti tẹ̀síwájú or láti make decision nǹkan tó bá fẹ́ ṣe. But right now she's not okay emotionally, she's drained.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká concentrate lórí láti bá ọkùnrin yẹn gan sọ̀rọ̀. Ẹ má jẹ́ ká concentrate lórí pé kó kúrò ní ọkọ for now. Mo fẹ́ kí ètò yìí kó jẹ́ corrective measure fún máa yẹn tó bá rí ìfẹ́ ìyàwó ẹ̀ padà.
Sọ̀rọ̀ tó máa, like you said ma, ẹni pé bóyá tí uncle yẹn bá wo show yín, bóyá wọ́n máa change. Ṣe mọ̀, maybe they can go for counseling, I don't know, or maybe you yourself as a good woman, pẹ̀lú gbogbo program yìí tá à ń wò, because à ń rẹ̀ kọ̀ọ̀kan bẹ̀, maybe ẹ lè pa àwọn méjèèjì kẹ́ counsel wọn. You understand?
Yeah. Ẹ ṣé mà.
Nǹkan tẹ́mi lè sọ nìyẹn.
Hello.
Yeah, Sister Yinka, ẹ káàsán.
Ẹ káàsán sà.
Yeah. Ṣe rí nǹkan kan lèmi kàn fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ yẹn. Ṣe rí obìnrin yẹn ṣe pàpà ní oore ọ̀fẹ́ kan. Ó rí ojú rere ẹbí ọkọ. Ṣe rí ó kúrò lé ọkọ kọ́ ní kókó. Tó bá tiẹ̀ máa kúrò lé ọkọ, kó ro ti bàbá àti màmá ìyá tán kọ sí i. Tí obìnrin yẹn, ìgbà tán pè wọ́n pé kán bá wọn dá sọ̀rọ̀ yẹn, obìnrin yẹn ò sọ̀rọ̀ délẹ̀ fún ẹbí ọkọ ẹ̀. Nǹkan tèmi lè sọ ni pé for now, tó bá dàbí ẹni wípé obìnrin yẹn, ẹ̀kọ́ tó wà ní ẹ̀ kò jẹ́ kó lè ṣe nǹkan kan, ó lè kó àwọn ọmọ ẹ̀ lọ sọ́dọ̀ ẹbí ọkọ, bàbá àti màmá ọkọ ẹ̀, kó tiẹ̀ kọ́kọ́ lọ dúró síbẹ̀ náà títẹ̀ tó fi máa fi ilé ọkọ ẹ̀ sílẹ̀. Ẹ má jẹ́ kí n tàn yín, ọkùnrin tó wà nígboro ilé tó burú jọkọ ẹ̀ lọ ló pọ̀ jù. Òun ló pọ̀ jù. Bọ̀ kó ro ti màmá ọkọ àti ìyá ọkọ yẹn, kó ro mọ́kọ yẹn lára. Tó bá jẹ́ ọ̀sẹ̀ kan ló lè lọ fi gbélé ẹbí ọkọ ẹ̀, kán fi kí ọkọ ẹ̀ kán fi mọ orí èèyàn tí ọmọ wọn jẹ́, kán lè mọ̀ bó ṣe máa bọ́ ọmọ wọn sọ̀rọ̀. Ó lè gbàgbé yẹn yí padà. Bọ̀ tó bá kúrò nílé ọkọ, ọkọ yẹn máa jìrì ọ̀rọ̀ lára ẹ̀ láti wípé ó ti níbi tó ń lọ ló fi kẹ́rù, kò dẹ̀ lówó tó lè fi tọ́jú ara ẹ̀. Kó ro ti bàbá ọkọ àti màmá ọkọ yẹn, kó ro mọ ọkọ yẹn lára, kó kọ́kọ́ lọ bá wọn ná, kó jẹ́ kán mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, kó jẹ́ káwọn yẹn dá sọ̀rọ̀ yẹn. Tó bá tiẹ̀ máa kúrò eventually, kò ní tẹ́ lọ́wọ́ ìyá ọkọ àti bàbá ọkọ ẹ̀ torí ọjọ́ iwájú. Ẹ ṣé o.
Ẹ ṣé sà. Ẹ má bínú, gbogbo ẹ̀yin tẹ́ ti ń pè, calls yẹn pọ̀, calls yẹn pọ̀ ni, ẹ má bínú. Hello.
Hello, ẹ káàsán o.
Ẹ káàsán, sir.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè dá sétò?
Bẹ́ẹ̀ ni sir, mo ń gbọ́ yín, sir.
Yeah, the point is, ṣẹ́rí máa yẹn, I don't think pé because ṣẹ́rí pé mi ṣe feel, mo fi pé máa yẹn ó máa difficult fún láti change, but tó bá lè change, it will be good, ó máa ṣe ní àǹfààní kan, but nobody knows what he has in mind, because I can't imagine pé ọkùnrin pé obìnrin ní orúkọ, obìnrin tó bímọ mẹ́ta fún ẹ. Ó ní bó ṣe sáà létí tèmi o, ọkùnrin lèmi, and mo believe pé ẹ mọ̀ mí dáadáa.
Bẹ́ẹ̀ni.
So I don't know what the man has at the back of his mind. So bẹ́ẹ̀ bá ní ká bá máa yẹn sọ̀rọ̀, tábà ọ̀tọ̀ ní ká bá sọ̀rọ̀, ọ̀tọ̀ ní kó gbọ́.
Ẹ bá wo ní pé kó ẹ ní sọ̀rọ̀ sà, ẹ kọ́ tí ẹ bá wá bá sọ̀rọ̀ bí ọkùnrin.
That is the point,
Ṣe rí show yìí, ìsídà kí show yìí break marriage yẹn àbí kó solidify marriage yẹn, ọwọ́ ọkùnrin yẹn ló wà. Ọwọ́ ọkùnrin yẹn ló wà.
That is what I'm saying. Tó bá ní ìdíwá ìyàwó ẹ̀, òun ló mọ bó ṣe máa treat ìyàwó ẹ̀ right. Ó máa treat her like a human being, not like an animal. Not like an animal. That girl is dying in silence. Tó ó dìgbà tó bá kú sínú marriage ni àwọn aṣọ pé ó dìgbà tó bá lọ pokùnso, àwọn aṣọ pé ká ó ti mọ̀ kó bá ti ebi ò lè pákó bó ṣe wà yẹn. The man doesn't, kò sí nǹkan tẹ̀lé sọ fún máa yẹn tó máa gbọ́. An animal, ṣẹ́rí ẹlẹ́dẹ̀ is an ẹlẹ́dẹ̀. You can't change ẹlẹ́dẹ̀, forget it. Nígbà tó yẹ pé at this stage o máa fi obìnrin lẹ̀ wàá lọ, tó bá dé wàá bẹ̀ sí pé ní names, wàá máa fi àbá. No, it's crazy. Mi lọ sórí fóònù ìyàwó mi rí for more than 30 years tí mo ti wà pẹ̀lú ìyàwó mi, mi lọ sórí fóònù ẹ̀ rí. So how can a man be doing that to a woman? That woman is living in bondage. Ẹ má jẹ́ ká tanra wa. A ní ká bá máa yẹn sọ̀rọ̀ lóòótọ́ lóòótọ́, a máa bá sọ̀rọ̀, but the point is, tó nígbà tí kí woman ikú sínú marriage ni, let us call a spade a spade. Ọlọ́run ara ni gbogbo wa. Mo lọ́mọ, mo fẹ́ yàwó sílé, so o lè máa tètè obìnrin bẹ́ẹ̀ kára máa sọ pé kí obìnrin yẹn dùn. No, the lady should look for a means, a way out. That is just it. She has psychologically, lady yẹn ti ó ti ní problem, psychological trauma ti bá lady yẹn jà, because I can hear the voice note.
Hello.
Hello, Aunty Yinka.
Ẹ jọ̀ọ́, ẹ fi live sí ọ̀rọ̀ yẹn. Mo wà down already, mo fẹ́ nǹkan tó máa lift mi. Ẹ jọ̀ọ́.
Yes. Yeah, Sherry, it is very sad ń pé èèyàn ẹlẹ́ran ara would have to go through this kind of enigma in what we call marriage. Sherry, ẹ má jẹ́ ká tanra wa o. The man has already turned the lady to something else that he himself can never live to stand. Ó ti damage lady yẹn. Right now, the man needs help. But, Sherry, there is one thing in pé kí èèyàn seek for help. There's another thing in pé the person is willing to get the help. Irú ọkùnrin tó lè máa ṣe irú nǹkan báyìí, at least ó jẹ́ kó ti ní àwọn red flag tí lady yẹn ti máa máa rí kó tó dé level yìí. I'm a man. Let's forget about it pé irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn lè change. Irú nǹkan tó lè change irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn is either they get in trouble and they get locked up. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Àbí kọ́ ní any personal tó máa rí.
Ẹ kò bá wa ṣe rí Ṣe rí, at times, orí bíbẹ́ kọ́ lògùn orí fífọ́. Marriage yóò tí ì dé stage tó yẹ kó break. Ẹ bá gẹ́gẹ́ bí ọkùnrin, ẹ bá wa advice ọkùnrin yẹn in tó yẹ kó ṣe.
Ṣẹ́rí, ọkùnrin yẹn, Láti ṣe, he need to seek for help.
Ẹ má ẹ má dẹ̀ bu.
Honestly, ó need counseling, ó need therapy, ó need àwọn tó máa jẹ́ kó understand what human being stands for. Forget about pé ìyàwó ẹ̀ ní ná. There are ways tó jẹ́ pé o need láti treat èèyàn gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, talk less of ẹni tó bímọ fún ẹ. Ṣé nǹkan tí mo sọ yé yín? That man again, we may not know what that man has gone through in his life. Ṣé nǹkan tí mo sọ yé yín sí? Àmọ́ nǹkan tó ti go through níbi tó wà l'abroad pẹ̀lẹ́ tó wà pẹ̀lú, we do not know what is going through. Àti ráwọn ẹlòmíì, àwọn ọkùnrin tó jẹ́ pé wọ́n behave báyìí tí obìnrin tó fẹ́, nígbà tá a máa get to know, a rí i pé stepmother tó tọ́ dàgbà ó ti abuse ẹ̀.
Kò jẹ́ kó ní iota of respect kankan fún ẹni obìnrin. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? The issue might be foundational.
Gbogbo yín sọ pé máa yẹn ò lè change. Ọkùnrin wo náà ló da níta? Yes, kò sí bẹ́ẹ̀, kò sọ́kùnrin kankan, kò sí ọkùnrin. Ọkùnrin wo ló Da?
Kò sọ́kùnrin kankan. Àwọn ọkùnrin náà ta wà ń ta náà rè.
Ọkùnrin wo ló da?
Kò sọ́kùnrin kankan bí kankan. Ṣé nǹkan tí mo sọ yẹ yín?
Ẹkùn recycle náà ni.
Ó lè jẹ́ pé wọ́n ti bà ti máa nìyẹn gan jẹ́ láti kékeré, tó jẹ́ pé wọn ò jẹ́ kí obìnrin kankan jọ lójú. Ó lè má jẹ́ fault ẹ̀. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? The man needs help. Ó need help, then obìnrin yẹn náà need help. But ń pé bàbá sọ pé ẹ kó kẹ́rù jáde ńlé, ṣé mo ọkùnrin tó tún máa pàdé ni? And kò dẹ̀ sí mentality, gbogbo experience kan tó ti go through with this man ló máa tún gbé lọ bákùnrin yìí.
Ẹ ṣe sà. Now, mi ìfẹ́ kí kiri pẹ́. Bí mo ṣe sọ ṣó yìí ní ìlú mi, ó ní nǹkan tó máa ń pè ní àjàgbó. Ìlú màmá mi, gbogbo àwọn tó bá wá láti Ọ̀gbàgì máa mọ nǹkan tí mò ń sọ yìí. Wọ́n máa ń pè kíní yẹn ní àjàgbó festival yẹn náà máa fi ń correct anomalies láwùjọ. Bóyá ẹni tó ń jalè, wọ́n á sájàgbó fún. Every year náà máa ṣe láti correct ẹ̀. Ẹni tó show yìí láti correct whatever tí ọkùnrin yẹn bá ń ṣe ni. Lẹ́yìn show yìí ni máa mọ̀ bóyá obìnrin yẹn máa fi ọkùnrin yẹn lẹ̀, because tó bá rí show yìí, mo fi ìpò yẹ kó lọ bẹ̀ ìyàwó ẹ̀. Like tí mo ṣe sọ fún obìnrin yẹn lénìí, nǹkan tó ń ṣe ọkùnrin yẹn, ó ní complex, ó dẹ̀ feel insecure. Hello? Hello?
Hello, Àǹtí Yinka.
Hello, hello ma, hello sir.
Ẹ kalẹ́ o.
Yes ma.
Nǹkan tí mo kàn fẹ́ sọ ni wípé èèyàn lè sọ pé kí woman yẹn kó jáde bẹ́ẹ̀ yẹn just like that.
Bẹ́ẹ̀ni.
Because number one, she's damaged already. Ó ti in fact, bó ṣe ń sọ̀rọ̀ yẹn, mo ń sunkún ni because mo ń wo ara mi gẹ́gẹ́ bíi tiẹ̀. Ọkọ tí mo ní, èèyàn tó lára ni mí. Pẹ̀lú bí mo ṣe sọ pé mo lára, ọkọ mi ń fi ìfẹ́ wọ̀n mi ni. Tí n bá ń ṣe slimming, tí mò ń slim, ó máa wọ̀n mi ni pé tó bá lè wálẹ̀ báyìí, máa bẹ́ ẹ jà ni. Mi ò fẹ́, mo fẹ́ bí mo ṣe rí ẹni mo ṣe fẹ́ ẹ. Talkless of ẹni tó bí ọmọ mẹ́ta fún yàn, tó wá ń sọ wípé pig ni, chimpanzee ni. Ah, ibi tọkùnrin yẹn bá wà, bóyá pàdé tó bá wo show yìí padà, á lè mọ bó ṣe máa ṣàtúnṣe. The only thing tí ó kàn mú tó ń fún mi ní concern ni pé mi ò rò pé ó gbọ́ràn sáwọn òbí tiẹ̀ gangan lẹ́nu, iye ọkùnrin yẹn, because nígbà tó bá lọ fẹjọ́ sun àwọn parents ẹ̀, tó bá yín settle ẹ̀, tó tún jẹ́ wípé the same thing yẹn náà ló tún máa máa ṣe. And this lady needs to open up fún àwọn parents yẹn, because nígbà tí àwọn parents bá ń bẹ̀bẹ̀, tí wọ́n ń kúnlẹ̀, tí wọ́n ń dọ̀bálẹ̀ fún nítorí ọmọ wọn, that means pé wọ́n mọ irú ọmọ tán bí nìyẹn. And I hope ó lè change because kéèyàn tó lè rí obìnrin tó lè dáa tó ń sọ nǹkan báyìí, kálẹ́lòmíì ní á já jáde ni.
That is it. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n mo gbàdúrà kọ́lọ́run tó ilé yẹn because èèyàn ò tí gbọ́dọ̀ gbé ní decision sí pé àkọ́kọ́ kúrò níbẹ̀ kó máa lọ.
Àmín.
Òun ló máa mọ nǹkan tó máa face. Ó easy láti sọ, but kò easy láti ṣe.
But kò easy láti kúrò. Bẹ́ẹ̀ni.
So Ọlọ́run á ràn yín lọ́wọ́, Ọlọ́run á dẹ̀ ràn bọ̀bọ́ yẹn lọ, Ọlọ́run á ṣàánú ẹ̀ láti lè wo program yìí, kó lè ṣe àtúnṣe ní kíákíá kí ẹ̀dá lady yẹn kó má bàa fìyà jẹ, torí ìyẹn ló máa burú jù.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà. Ẹ ṣé mà. Ẹ ṣé mà. Èmi ní nọ́mbà máa yẹn lọ́wọ́, mi ò ní pè. Mo expect tó bá wo show yìí kó pè mí fúnra ẹ̀. Mi ò ní pè, mi ò ní pè. Mo expect pé tó bá ti wo show yìí fúnra rẹ̀ ló máa pè mí. Mo ní nọ́mbà ẹ̀ lọ́wọ́, but mi ò ní pè. Tó bá ti wo show yìí fúnra ẹ̀, ó máa pè mí. But I just want to assure ẹni fún ọkùnrin yẹn, complex ló ń ṣe. Àná ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ńgbà tó fobìnrin sílẹ̀ ní Nàìjíríà, tó wà lọ́bọ̀ obìnrin míì níbi tó wà, ẹ̀rù máa máa bà ẹ́. Obìnrin yẹn, má dẹ̀ jẹ́ kí n tún ẹ. Ìwọ obìnrin, má jẹ́ kẹ́yàn kọ́kọ́ break ẹ kó tó máa pè ẹ́ ní pig. Ẹ tó ń pè ẹ́ ní pig, tó dẹ̀ tún jealous pọ́kùnrin ń pè ẹ́, ó mọ̀ pé o beautiful ni.
Hello.
Hello, Sister Yinka, ẹ káàsán ma.
Ẹ káàsán ma. Hello ma, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Hello ma, ẹ káàsán ma.
Ẹ káàsán ma.
So in it all, gbogbo nǹkan táwọn èèyàn sọ ló right, but one of the things tèmi máa sọ ni pé the lady need to start working on herself. There's a difference between pé kán pè ẹ́ lórúkọ kan àti pé kí wọ́n fúnra rẹ̀ believe pé that's who you are. So ní ìsìn, ó ní láti bẹ̀rẹ̀ kó shift focus kúrò lórí ọkọ yẹn, kó bẹ̀rẹ̀ sí ní tún ara ẹ̀ ṣe. Nínú títún ara èèyàn ṣe ni pé wáṣẹ́ tó lè ṣe tó máa máa múnú ẹ̀ dùn, bẹ̀rẹ̀ sí ní make owó, bẹ̀rẹ̀ sí ní make life fún ara ẹ̀. Ọ̀tọ̀ ní pé kán pè ẹ́ ní nǹkan kan, kò believe pé nǹkan tó jẹ́ nìyẹn. Ọ̀tọ̀ ní pé kí wọ́n sọ pé, "This is who I am, regardless of what you're calling me or you're telling me I am." So she need to start now, not tomorrow, not she need to start tomorrow, yesterday, láti fix her first. So Sometimes o lè change ọkùnrin regardless of what they are.
Ẹ ṣé mà.
Màmá ẹ ò lè change ẹ, bàbá ẹ ò lè change ẹ, family ò lè change ẹ, but you have to start believing in who you really are. Then mentality ẹ àti mental state ẹ, a lè òun fúnra rẹ̀ a lè wúra ẹ̀, a lè sọ pé òkè èèyàn ni mí. So èèyàn ní láti pè é ní other names kó tó feel pé bó ṣe rí náà nìyẹn.
Ẹ ṣé mà. Ẹ ṣeun gan. Thank you so much. Ẹ jẹ́ ká gbé kọ́ mi
Ṣó ti yé yín mà? Kọ́ tèmi ní kí n sọ nìyẹn.
Bẹ́ẹ̀ni mà.
Ṣé mà?
Ẹ ṣeun. Ọkùnrin yẹn mọ̀ pé ó beautiful náà ló ṣe ń sọ pé òun dẹ́ lómi, ó dẹ̀ ń pè ẹ́ ní pig, ó ń pè ẹ́ ní chimpanzee. Má jẹ́ kí yẹn dùn ẹ́ bẹ́ẹ̀. Gbogbo ọkùnrin tó bá ti ń ra nǹkan fún obìnrin, tẹ́ ń jà, tẹ́ ń gbà padà, ẹ kì í ṣe ọkùnrin, ẹ kì í ṣe ọkùnrin. Ọkùnrin ò gbúdọ̀ máa ṣe bẹ́ẹ̀. Ọkùnrin tó fẹ́ ní respect, tó bá yá, ẹ máa sọ pé wọn ò forgive. Èmi ò ní sọ nǹkan kan sí i. Mo fẹ́ kóbìnrin yẹn, mo fẹ́ kọkùnrin yìí wo fídíò yẹn, kó padà wá bá mi. Fídíò yìí ni máa fi mọ̀ bóyá, I mean, show yìí ni máa fi mọ̀ bóyá ó fẹ́ ilé yẹn àbí kò fẹ́ ilé yẹn. Tí ó bá fẹ́ ilé yẹn, ó dáa fún. Tí ó bá fẹ́ ilé yẹn, àwa máa support ìyàwó ẹ̀. Ọlọ́run á support ìyàwó ẹ̀ tẹ́ pé á rí bá a jẹ̀ka ọmọ tó ń pè ní pig. Mo rí picture ẹ̀ náà, á rí pé òun sẹ́ran jọ̀bọ̀jọ̀bọ̀ nù. Eléyìí la máa mọ̀ bóyá ó fẹ́ ilé yẹn àbí kò fẹ́ ilé. Èmi ò fẹ́ kí ilé yẹn dàrú, but ó fi obìnrin sílẹ̀, kẹ́ máa wò ní ó wà l'abroad, ó fi obìnrin sílẹ̀ ńlé. Obìnrin yìí dẹ̀ ń sunkún. Tó bá ń yàlè, á sọ fún mi. Ó dẹ̀ ń sunkún, ó hack phone ẹ̀, ó hack phone ẹ̀, ó ń pè lórúkọ, òun ṣe oríṣiríṣi pẹ̀lú ẹ̀. Tó bá jẹ́ àbúrò ẹ̀ lóbìnrin ni, ṣé kò yẹ kó yàlè? Tó bá jẹ́ àbúrò ẹ̀ lóbìnrin, ṣé tó bá yànlè, ṣé wàá blame ẹ̀? Ṣé wọ́n gọ́gọ́ gẹ́gẹ́ bí obìnrin, ṣé ò ní sọ pé kó nà yàlè? Hello, hello. Tó bá jẹ́ àbúrò ẹ̀ ní, ṣé ò ní sọ pé kó lọ yàlè? Èmi ò ní kankan tí mo fẹ́ sọ nísìn ju pé tí bọ̀bọ́ yẹn bá padà wá bá mi. Now, on issue of phone, torí mo sọ kinní kan, mo ní tí ọkùnrin bá fi code sí phone, mo ní ó ṣe gbọ́, but tí obìnrin bá fi code sí phone, ó ṣe gbọ́, àmọ́ jẹ́ kí ọkọ ẹ̀ mọ code phone ẹ̀. Ibi tí ò ti ṣe gbọ́ ni tó o bá fi code sí phone tí ọkọ ẹ̀ ò ní access sí code phone ẹ̀. Kí ló ń fi code sí phone tí ọkọ ẹ̀ ò ní access sí fún? It takes ọkùnrin láti rí lẹ́ẹ̀kan láti lè doubt ẹ̀. Tí ọkùnrin bá ti doubt ẹ̀ lẹ́ẹ̀kan, ah, tó bá become angel, wọn ò ní wọn kò sí nǹkan tó fẹ́ sọ o. Obìnrin tiẹ̀ sì lè wò pé ìran ọkùnrin ló ń ṣe, ìran ọkùnrin ló ń ṣe, but kò sí nǹkan tó fẹ́ sọ fọkùnrin o. Hello, hello, kí ló tẹ̀ ń pè tẹ́ ẹ̀ sọ̀rọ̀? Ṣé kí n block yín ni?
Hello, Àǹtí Yínká.
Ah, hello.
Ẹ má bínú, ẹ má bínú, Àǹtí Yínká, ẹ má bínú. Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́.
Àǹtí Yínká, ẹ wò ṣẹ́ rí ọ̀rọ̀ yìí, àánú lady yẹn ṣe mí o. Èmi tí mi bá yẹn sọ̀rọ̀, èèyàn sísanra ni mí. Kó má torí ìyẹn kó má lọ fún rẹ̀ ní depression o. Ṣẹ́ rí bọ̀bọ̀ yìí, ẹ ò ìka ni tí ò jẹ́ ṣe ti ẹ̀ bẹ́ẹ̀. Ẹni tó gbé sílé nílùú òyìnbó tó ń gbé, ìyẹn ò mọ orí èèyàn tó jẹ́. Bí dúdú ni bí funfun ni àmọ́, tó ti yé yín mà. Bọ́ ẹ kọ́ bá sọ fún lady yẹn kó jọ nítorí Ọlọ́run, kó ṣàní sùúrù fún. Sùúrù tó ní yẹn kò tí ì sùúrù, kó ní sùúrù fún.
Kó ní sùúrù.
Ṣùgbọ́n bọ̀bọ̀ yẹn, kó wà very careful fún anything can happen at any time.
Ẹ ṣé mà.
Kó má jókòó taratara, kó má jókòó taratara. Àbọ̀rọ̀ mi ò yé yín mà.
Ẹ ṣé mà. Hello.
Hello.
Hello ma.
Hello, Ọmọwùmí lorúkọ mi.
Yes.
Oh, Òbówùmí lorúkọ mi. Mo fẹ́ dá sí ètò ni.
Mo ń gbọ́ yín mà.
Yes ma. Àwọn sí uncle tí wọ́n treat ìyàwó wọn dáadáa. Advice tèmi lè gbà wọ́n ni wípé tó bá jẹ́ pé wọ́n hùwà yẹn sí àbúrò wọn, kọ́ wò pé wọ́n bímọ obìnrin. Mi ò dá wọn lẹ́bi o, pé irú ìwà táwọn wù yẹn, táwọn bá wà ní issue yẹn, tọ́mọ wọn ti dàgbà, tọkùnrin kan wá ń ṣe bẹ́ẹ̀ sí ọmọ obìnrin tí wọ́n bí, kí ni ìgbọ́n advice tó máa fún ọmọbìnrin wọn? And besides, wọ́n ṣe pé kéèyàn máa check fóònù obìnrin lọ́ máa fi wò bóyá obìnrin yẹn ń yan àlè. Mo mọ̀ pé ọkùnrin ọkùnrin yẹn, wọ́n nífẹ̀ẹ́ ìyàwó wọn. Tó bá nífẹ̀ẹ́ ìyàwó wọn, wọn ní máa check fún nǹkan máa sọ ìyàwó wọn. Ìfẹ́ sì wà ń bẹ̀. Tó bá sì fẹ́ ń bẹ̀, ọkùnrin ò kò tẹ̀ ní kílẹ̀ wípé à jẹ́ máa monitor ìyàwó mi. Ìfẹ́ yẹn sì wà ń bẹ̀, but ìfẹ́ táwọn ní, ìfẹ́ gbóná ni, which is not right. Ọ̀nà tí èmi ń rò pé wọ́n lè fi pè ìyàwó wọn kó jọ ní ká bá dẹjú sílẹ̀, a máa rí inú. Nǹkan tèmi lè gbà wọ́n ni wípé tíyàwó wọn bá tiẹ̀ ṣe nǹkan tí ò dá tí wọn ò fẹ́, wọ́n ní bẹ́ẹ̀ ní àwọn Yorùbá máa ní bẹ́ẹ̀ ní bí ó ní Pé ìyàwó ẹ̀ jókòó, ó ṣe nǹkan báyìí báyìí tí mi ò tẹ̀ fẹ́, ó dẹ̀ ń dùn mí, mo ò fẹ́ kó ṣe mọ́.
Ṣẹ̀mí bí ẹ lògùn ọ̀rẹ́.
Ẹ pé ìyàwó yín mọ́ra. Ó ṣe pé kó wá máa check fóònù àbí kó wá pè ìyàwó. A mọ̀ pé àwọn obìnrin náà níwà wa ní ọwọ́ ta lè mú ọkùnrin bínú, ẹ understand? But ìmọ̀ràn tí mi lè fún ọkùnrin yẹn ni wípé tí obìnrin yẹn bá ṣẹ̀ wọ́n, tó bá ṣe nǹkan tí ò dá, inú ní kọ́ lé ìyàwó wọn jáde. Torí ìyàwó wọn ní ìgbéyàwó wọn ní let no man put asunder.
Ẹ ṣe mà.
Hello.
Ẹ ló mò ń gbọ́ yín.
Ìmọ̀ràn tí màá fún ọkùnrin yẹn ni wípé kó pè ìyàwó wọn mọ́ra. Tó bá ṣe nǹkan tí ò dáa, kó pè wọ́n, kọjọ jókòó, kọjọ sọ́ǹtì ní tùnúbì.
Ẹ ṣe gan. Ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bí obìnrin, tẹ́ bá wo Genesis kínní, Genesis pé o fi code sí phone, o fi code sí phone ni. O ò lè fi code sí phone kí ilé ẹ má dàrú. Kò sí bó ṣe fẹ́ ṣe. O ò lè nítorí pé ọkùnrin fi code sí phone, ìwọ náà fẹ́ sí fi phone sí code sí phone, ọkọ ẹ ò dẹ̀ ní mọ code phone ẹ, torí pé ìwọ náà ò ní access sí code ẹ. Ilé ẹ máa dàrú, wàhálà máa ṣẹlẹ̀, ọ̀gá méjì ò ní lè gbénú ọkọ̀. O ò lè fi fóònù sí fóònù kí wàhálà má ṣẹlẹ̀, kí lè má gbóná. O ò lè sí fi code sí fóònù gẹ́gẹ́ bí obìnrin kí wàhálà má dààmú, kí nǹkan burúkú má ṣe lu burúkú nínú ilé yẹn. Tí a pásítọ̀ kan bá advice ẹ, ìmáàmù kan bá advice ẹ wípé torí ọkọ ẹ fi fóònù kí wọn náà fi code sí fóònù, ọkọ ẹ ò dẹ̀ gbúdọ̀ mọ̀, ó ti bàgbé sí ayé ilé yẹn jẹ́. O ò lè fi code sí fóònù. Ọkùnrin lè fi code sí fóònù kó má mọ code ọkùnrin. Kí náà fẹ́ fi jẹ́ baálé ilé gan? Bẹ́ẹ̀ o ò lè fi code. Tó bá fi code sí fóònù, bóyá nítorí ọmọ, pé káwọn ọmọ má ba kọ́ má ba tú fóònù ẹ, kọ́ má ba ṣe ọ́, bóyá tó bá sọnù kó lè rí gbà padà. Tí ọkọ gan bá ń béèrè lọ́wọ́ ẹ wípé kí ló dé tó fi fóònù fi code sí fóònù, àwọn reasons tó máa fún rèé: torí àwọn ọmọ, torí tó bá sọnù, ẹnìkan lè mú, kó má lè ní access sí, kó má wúlò fún wọn. Bẹ́ẹ̀ o ò lè fi kí ló. Now ask yourself, kí ni nǹkan tó ṣe máa fi fóònù code sí fóònù tó o dẹ̀ ní reason láti fi code sí fóònù? Kí ni nǹkan tó fi máa fi code sí fóònù tí ọkọ ò ní mọ code fóònù? Èmi ò tiẹ̀ ṣe rí. Ìgbà tí mo dá abroad, mo ṣe ń fi code sí fóònù. Nǹkan tó dẹ̀ prompt mi tí mo fi code sí fóònù, máa sọ fún yín lénìí. Ọmọ mi wà nínú bọ́ọ̀sì níjọ́ kan, ó code fóònù ẹ̀, fóònù yẹn dẹ̀ sọnù sínú bọ́ọ̀sì. Wọ́n wá mú fóònù yẹn, wọ́n ò rí sí. Wọ́n wá, àwọn tó ní bọ́ọ̀sì yẹn wá mú, wọ́n wá lọ fún wọn ní lọ fún driver. Nígbà tá wá wá fóònù yẹn, tá a wá pe bus office yẹn náà, wá béèrè code fóònù ọmọ mi lọ́wọ́ ẹ̀ láti lè ṣí. Wọ́n ti establish pé code yẹn wà, fóònù yẹn wà lọ́wọ́ wọn. Wọ́n ti describe, wọ́n ti ṣe kinní kan. Wọ́n wá, the last thing tó máa fi check ẹ̀ nìyẹn. Wọ́n tún wá advice ẹ̀ nígbà tó lọ gbà á wípé tó bá jẹ́ wípé kò sí code ní fóònù yẹn, bóyá ẹlòmíì á ti mú lọ. Ní tó mú mi tí mo fi fi code sí fóònù nìyẹn. Tó mi ò sọ pé gbogbo ẹni tó fi code sí fóònù ní ẹsẹ̀ ò mọ́ o. A lè má mọ̀.
Wípé gẹ́gẹ́ bí obìnrin, tó bá fi code sí fóònù, ó yẹ kọ́kọ́ ẹ mọ code fóònù ẹ. Má gbójú, má sọ wípé torí pé o ti mọ code fóònù, o ò mọ code fóònù ọkọ ẹ, ọkọ ẹ ò ní mọ fóònù ẹ. Ṣáà mọ̀ wípé ọkùnrin lè fẹ́ yàwó méjì. Ẹ ṣáà mọ̀ pé obìnrin ò lè fọ́kọ méjì sínú ilé, àfi tó má ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe lọ́la. A ṣáà mọ̀ pé ọkùnrin lè fẹ́ mẹ́nì. A ṣáà mọ̀ pé ojú kan làdá nílò obìnrin. Ìyẹn lásán ó establish pé o ò lè fi code sí fóònù. Mary Olóyèdé, tó bá ti tí ọmọ ẹ bá ti wá bá ẹ wípé ọkọ òun fi fóònù, ó fi code sí fóònù ẹ o, lòun náà ṣẹ̀ṣẹ̀ fi sí tiẹ̀, òun ò dẹ̀ ní jẹ́ kó sọ fún pé nǹkan tó ń ṣe ó dáa, á jẹ́ pé ó bá polúkúmuṣu inú ilé ẹ̀ ni. Ọkùnrin lè fi code sí fóònù. Different reasons lọkùnrin dẹ̀ ṣe lè fi code sí fóònù. Ẹ má béèrè lọ́wọ́ mi pé why tí ọkùnrin ṣe lè fi fóònù. Ọkùnrin lè fi code sí fóònù ẹ̀ tí ò bá fẹ́ kínú ilé òun dàrú. Hello.
Ẹ fún ọ̀dà ọ̀rọ̀ lẹ́ṣẹ̀.
Mo ń gbọ́ yín.
Yeah, mo ní ìbéèrè méjì kan tí mo ní kí n béèrè ni.
Kí ni?
Ṣé ok, nísìnyí mo gbọ́ gbogbo advice tí àwọn èèyàn ń sọ lórí program, which is gbogbo wọn ní right, lórí pé nǹkan tó tọ́ náà nìyẹn. But béèrè tèmi fẹ́ wá béèrè òun ní pé ní báwo ni máa yìí ṣe fẹ́ wo show tó máa ń wo show yín tẹ́lẹ̀?
Òun ló
Torí fẹ́rí ìgbà míì bẹ.
Òun ló introduce ẹ máa gbọ́, òun ló introduce ọkọ ẹ̀.
Ok, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Òun ló introduce ìyàwó ẹ̀ sí mi, so mo ní feelings pé ó máa wo show mi.
Ok, ó dá báyẹn, ó dá báyẹn. Àti pé ní Ọlọ́run ajé kó rí, Ọlọ́run ajé kó wò, Ọlọ́run ajé kó wo fídíò eléyìí. But nísìnyí, tó bá wò ó, definitely ó máa pè yín náà ni. So èmi ò ní tí sọ̀rọ̀ kankan nísìnyí, àfi ìbá tiẹ̀ lèmi kàn fẹ́ gbọ́ kó tó di pé mo tó lè sọ anything. Torí ó yẹ kí máa yẹn kó ti torí Ọlọ́run, kó ti torí Ọlọ́run, kó wò ó pé ní ara obìnrin lòun ti jáde, lòun fi ń hùwà sóbìnrin báyìí. So kó gbìyànjú kó ṣe àtúnṣe tó yẹ, torí n tó ṣẹlẹ̀ yẹn lẹ́bi yẹn, ó lè má gbàgbé, but there's a way tó máa ṣe láti fi tún gbogbo mistake tó ti ṣe.
Bẹ́ẹ̀ ni, á dáa fún yín.
Ọ̀kọ́lọ́n kó fún un ṣe ní tí mo kàn ń sọ ni. Ẹ ṣeun gan ni.
Ẹ jọ sà, kí lẹ lè bá wa sọ lórí obìnrin fífi fóònù sí, fífi code now? Wọ́n ti lọ. Èmi ò ní tàn yín, o ò lè fi code sí fóònù. Tó bá ti mọ̀ kó fẹ́ fi code sí fóònù ẹ, ọkọ ẹ ò ní mọ̀. Jọ ń torí Ọlọ́run, má wulẹ̀ keep marriage ẹ kúrò nínú ilé yẹn, kó lè sí rọrùn. O ò lè nífọ̀kànbalẹ̀. Ọkùnrin á kanra mọ́ ẹ, ò ní mọ reason tó ṣe ń kanra. A máa sọ fún ẹ pé kò sí tó kàn pẹ̀lú fóònù ẹ, nǹkan tó ń send sí ò dáa. I am telling you, ẹ lè má ṣe ìranù yìí, ṣùgbọ́n kẹ́ ẹ máa ṣe àfojúdi. Tó o bá dẹ̀ fẹ́ ní ìfọ̀kànbalẹ̀, kí ló ń ṣàfojúdi fún? Kí ló ń ṣàfojúdi fún? Ẹ̀yin obìnrin tó kù, ẹ lè má mọ̀, ọkùnrin lè fi code sí fóònù ẹ̀. Ó ní many reasons tọkùnrin fi lè fi fóònù sí code. Tẹ́ ẹ bá fẹ́ gbọ́, lára ẹ̀ ní ṣìnà ṣíṣe wà, lára ẹ̀ lòbò ìta wà. Ṣé nǹkan tẹ́ fẹ́ gbọ́ nìyẹn? Yes. Bẹ̀ ṣé now tá ti wá mọ̀ wípé ọkùnrin ó dóbò ń ta, nítorí ẹ̀ ló ṣe fi code sí fóònù ẹ̀, tí ìwọ obìnrin náà tó wá fẹ́ fi code sí fóònù ẹ̀, ṣé òun sọ wípé o ní right láti dókó ń ta ni? Ṣé ìwọ náà sọ fún bí ọkùnrin wípé òkè òwò náà ń dókó ń ta ló ṣe fi code sí fóònù?
Yeah, Sister Yinka.
Sá.
Gẹ́gẹ́ bí n tẹ́ sọ, mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ yẹn ni, mo rí pé mo ti drop kó tó di pé ní ẹ béèrè question yẹn, but mo kàkí ẹ lórí program. Now, nǹkan tó mi kàn fẹ́ sọ ni pé ní gẹ́gẹ́ bí táwọn èèyàn máa sọ, wọ́n ní àwọn kan máa sọ pé fóònù dàbí àlùbọ́sà ni. Ìwé bó bá ṣe ń ṣí sí bẹ́ẹ̀ ni pen gáàsì rẹ̀ máa ó máa wave sí ẹ lójú. So fún gbogbo àwọn tó ń ṣe léyìí, àyàfi tó o bá fẹ́ gbé long life ní gbogbo àwọn nǹkan báyìí, èèyàn ní láti avoid ẹ̀. Fún gbogbo àwọn ọkùnrin tó bá láwọn ń ṣọ́ obìnrin, ta ló lè ṣọ́ obìnrin? Kò sẹ́ni tó lè ṣọ́ obìnrin. Obìnrin ló lètè. Ọlọ́run tún ròyìn wọn nínú Quran, ó ròyìn wọn nínú Bíbélì. Ẹ wá lẹ fẹ́ ṣọ́ obìnrin. Obìnrin lè jáde síta àbí next door rẹ tó máa ṣèṣe kúṣe, á sì tún wálé, á tún wá bí lájọṣepọ̀ tí ò ní mọ̀.
Ẹ ṣé gan sir.
So ẹ wá lè
Ẹ̀yin tẹ́ jẹ́ àgbàlagbà obìnrin, tẹ́ ti pẹ́ nílé ọkọ, tẹ́ wà nílé ọkọ, ẹ jẹ́ bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ fóònù yìí. Ìwọ obìnrin tó o bá fẹ́ jẹ́ kí ilé ẹ tó, o ò lè fi code sí fóònù. Mo mọ̀ pé lọ́kàn tí yín tẹ́jọ́ obìnrin, ẹ mọ̀ wípé one of the reasons tọkùnrin fi fi fóònù sí code, the main reason gan ó ní pé ó ń dóbò ń ta. Ok, ṣé wọn náà ń sọ fọ́kọ pé ó ń dókó ń ta ni ló fi fẹ́ fi code sí fóònù tọkọ ẹ̀ òfin ní mọ̀? Ẹ yé máa tanra yín. Àwọn for better for worse yẹ olórùka yẹ, ẹ yé máa tanra yín, ẹ yé máa tanra yín. Èmi ò máa ní parọ́ fún yín. O ò máa lè fi code sí fóònù kó ní kọ́kọ́ ẹ má mọ code ẹ̀. Ọkùnrin máa mọ nǹkan táwọn máa ń ṣe rí pé wọ́n máa ń kanra nítorí pé apani ni wọ́n tí wọn kì í fẹ́ kí wọ́n mú idà kọjá orí àwọn. Àwọn máa mọ reason, wọ́n máa mọ ọ̀pọ̀lọpọ̀ reasons táwọn fi fi code sí fóònù. The moment tí wọn náà bá máa fi code sí fóònù ẹ̀, ó máa ring bẹ́ẹ̀ lónà pọ́n láti jẹ́ pé ẹ̀ so nǹkan tèmi náà ń ṣe, ìwọ náà ń ṣe jọ. Nítorí ọlọ́ọ̀kùnrin wo ló fẹ́ gbarú ẹ̀? Ọkùnrin wo ló fẹ́ gbarú ẹ̀? Ọmọ mi ọkùnrin gan ò lè gbà á. Yes, kò jẹ́ kọkùnrin máa, ọkùnrin gan ò nídìí, wọn kì í wo fóònù ẹ̀, but the moment tó o bá ti fi code sí, o máa prompt wọn láti máa check phone ẹ, wàá prompt wọn láti máa hack phone ẹ, wàá prompt wọn láti máa trace nǹkan. Ìwọ dẹkẹrẹ ò ní nǹkan kan, bóyá o fi ìpò fẹ́ fi spy tọkọ ni, o ò lè ṣe é. In tó máa ń bí òun lélẹ̀. Tẹ bá wo genesis ọ̀rọ̀ yìí, fóònù ló ti bẹ̀rẹ̀. Ta ló ń dùn jù nísìn? Ta ló padà wá? Ta wọ́n ti gbá, wọ́n jọ gbá game. Ta ni game yẹn ń dùn jù nísìn? Ta ni game yẹn ń dùn jù? Ta ni game yẹn ń dùn jù? Genesis yẹn, ọmọbìnrin yìí fi code sórí fóònù ẹ̀ nítorí àwọn ọmọ ni. But at the end of the day, because eléyìí ò ń ṣe oníranù, tó bá jó oníranù, nínú voice note ẹ̀ lẹ́tí máa mọ̀. Èmi go ní wá play voice note ẹ̀ torí a ti jẹ́wọ́ àwọn nǹkan kan fún mi. Kò kí ń ṣe oníranù, ṣùgbọ́n ta ni ọ̀rọ̀ yẹn ń dùn? Ta ló ń bà jù nísìn? Tẹ́ bá wo in beginning kínní yẹn, ó fi code sí fóònù, wàhálà ti bẹ̀rẹ̀. Ó dẹ̀ ń degenerate díẹ̀ díẹ̀ díẹ̀. Ọkùnrin yẹn ò lè unravel reason tó ṣe fi code sí fóònù ẹ̀, bó tiẹ̀ jẹ́ wípé nítorí àwọn ọmọ ni. Mi ìdẹ̀ gbọ́ níbi tí lẹ́nì yẹn ti sọ nínú voice note yẹn pé òun jẹ́ òun ó mọ code fóònù mi o. Mi ì rí ibi tó ti sọ bẹ́ẹ̀. So ibi tí wàhálà yẹn ti ṣẹlẹ̀, ibi kí code fóònù ni. Hello, hello.
Hello.
Hello, mo ń gbọ́ yín.
Yeah, àti Yinka.
Sir?
Ṣe lórí ẹ̀ka sọ́mà lórí program tẹ́ ẹ ṣe lọ́wọ́lọ́wọ́ ni mo ṣe ń wò ó sí ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ṣe rí lórí àfikóòtì sí fóònù, àfikóòtì sí fóònù. Ẹ jọ, ibi tí mo bá lórí ọ̀rọ̀ yẹn ni mo kàn fẹ́ fi sọ̀rọ̀. Máa fẹ́ kẹ́ ẹ jọ kẹ́ ẹ ṣe program lórí what we call equal rights between husband and wife. Ṣe rí most of àwọn obìnrin ìsìn, what we call equal rights tó ń kọ́ wọn ní àwọn Pentecostal church, ní àwọn new churches of nowadays, ó pẹ̀lú nǹkan tó ń fa wàhálà. Mo ti experience exactly nǹkan tẹ́ ń sọ Tóbìnrin á máa sọ pé right tó ní láti fi code sórí fóònù ẹ, pé same right yẹn náà làwọn náà ní láti fi code sórí fóònù àwọn.
Kò sí equal right lórí fóònù.
Ṣẹ́rí, and this thing called equal right, ó ti bà a lot of things jẹ́ nínú marriage. Tóbìnrin á máa sọ fún ẹ pé nǹkan tó bá ti lè mú ẹ kó o ṣe lè, òun náà gbọ́dọ̀ ṣe, because equal right làwọn jọ ní. Ẹ bá dẹ̀ wà àwọn weddings tó ń ṣe ní church, wọ́n á máa sọ fún wọn pé equal right lẹ́jọ́ ní. Àti gbàgbé wípé ọkùnrin ó ní priority ju obìnrin lọ when it comes to marriage. Àti gbàgbé ọkùnrin ní priority ju obìnrin lọ when it comes to marriage. But àwọn wedding alárédè ìsìn tá à ń ṣe, equal right ní gbogbo wọn sọ, ní gbogbo wọn dúró lé lórí. Ẹ bá wà gbà táwọn bàbá wa ní 60s, 40s, 30s, 80s tó ń ṣe wedding, ẹ bá wo wedding wọn gbà yẹn, àṣẹ tọkọ bá pa ló máa múlẹ̀. But nowadays, obìnrin á máa sọ fún yín pé òun ò lè parọ́ àṣẹ yẹn fún un. Ẹ jọ̀ọ́, máa bẹ̀yìn, máa fẹ́ ìjọ tẹ bá máa ṣe program yẹn, even tẹ̀ wá bí ṣẹ́gun, máa dídì wá ààyè tí màá lọ sápamọ́ síbi kan tí màá fẹ́ gbọ́ program yẹn.
Okay sir.
Equal right.
Noted.
Equal right táwọn obìnrin ń dúró lé lórí. Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ó ṣẹlẹ̀ sí mi. Ìgbà tí mo kọ́kọ́ fẹ́ first wife mi, tí mo marry ẹ̀, ní ọjọ́ wedding wa, kò kàn bá ṣe parí wedding báyìí ní alẹ́.
Ẹ wà dára, Adépọ̀jù, Adépẹ́jú, mo fẹ́ round off program yìí ni sir. Ẹ tètè sọ, ẹ jẹ́ ká fi síbi tí bá máa ṣe show equal right yẹn, ẹ jọ.
Yes, sir.
Ok, ẹ ṣé mà, ẹ ṣé mà, yes ma.
Hello, ẹ wá dára dépéjú, mo fẹ́ dáhùn sí ọ̀rọ̀ yẹn.
Ọlọ́run àdáàbọ̀ kúrò lẹ́ o.
Ẹ kúrọ̀ lẹ́ sà.
Alẹ́kádá ṣètò tẹ́ ń bá lọ ní o.
Mo ń gbọ́ yín sà.
Láti Ìlọrin, Nàìjíríà.
Yes, sir. Yes sir.
Gbogbo obìnrin tó bá ti ń wà coded, wọ́n fẹ́ ṣèranù ni. That's just the simple definition. Ẹ̀dá Ọlọ́run láti Ìlọrin ni. Wọ́n fẹ́ ṣèranù ni.
Ẹ ṣé gan. Ẹ ṣeun.
Àti gbọ́ ló padà mọ́ ìka àbámọ̀ náà máa ń gbọ́ gbẹ̀yìn, wọ́n padà máa ń kábàámọ̀ gbẹ̀yìn ni. Gbogbo tó dẹ̀ ń ta, gbogbo ẹ̀ ló ní time. Aburú tó dẹ̀ ń ṣe yẹn, ó dẹ̀ máa take toll lórí àwọn ọmọ wọn.
Ẹ ṣé gan sà.
So èmi ò rí any genuine reason. This is my first time of commenting for the past 2 years tí mo ti ń wo program yìí.
Ẹ ṣé gan. God bless you, sir. Ẹ ṣé gan, God bless you, sir.
Èmi ò rí any reason for you to code your phone for your husband.
Kò sí reason Now, ẹ ṣé gan sà. Ẹ ṣé. Mo wá tó wá fẹ́ sọ nǹkan kan fún yín. Ẹ wá dára ni mo fẹ́ dá lóhùn. Kò sí nǹkan tó burú níbẹ̀ tó bá mọ̀ pé ẹsẹ̀ ẹ mọ́, ìrìn ẹ mọ́. Kò sí nǹkan tó burú níbẹ̀ tí ọkọ ẹ bá check phone ẹ lẹ́ǹkankan. Ó lè máa check ẹ̀ gan, kó jẹ́ pé ìwọ ló mọ̀ pé ọkọ tí ò bá doubt ẹ, tó trust ẹ gan, kò ní lọ sí di phone ẹ. Tó bá dẹ̀ lọ sí di phone ẹ with an open mind ni. The moment tó bá ti ń fidget, the moment tó bá ti ń bí tó bá ti ń wò pé kí ló ń wo fóònù ẹ fún, ṣẹ́sẹ̀ ò mọ́ ni. Ṣọ̀hún náà rí ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀. Kò sí nǹkan tó bá dìtọ́kọ bá wo fóònù ìyàwó lẹ́ǹkankan. Gbogbo wa la mọ̀ wípé wíwo fóònù nínú ilé láti ọwọ́ obìnrin sí ọkùnrin, ó lè fa wàhálà. Kò wá ní wípé torí pé wo ò lè wo fóònù ọkọ ẹ, ọkọ ẹ ò lè wo fóònù ẹ. Kò sí nǹkan tó bad níbẹ̀. It becomes wàhálà tígbà tí ọkọ bá bẹ̀rẹ̀ sí ní wo fóònù bíi pé ó ní nǹkan tó ń wá bẹ́ẹ̀. Tọkọ bá mú fóònù ẹ tó ń fiddle pẹ̀lú ẹ, tó dẹ̀ mọ̀ pé ẹsẹ̀ ẹ mọ́, kò sí nǹkan tó bad níbẹ̀. Ìwọ gọ́gọ́ fúnra ẹ ní ó jẹ́ wípé ọkọ fi fóònù sílẹ̀, kò fi fóònù sílẹ̀, ìwọ ni kò train ara ẹ láti má lọ wo fóònù ọkọ, torí pé àwa gbogbo wa mọ̀ pé àwọn ọkùnrin yìí oníṣe ni wọ́n. Bẹ́ẹ̀ yí pé ẹ̀ṣẹ̀ ni tí ọkùnrin bá wo fóònù obìnrin, kò kì í ṣe ẹ̀ṣẹ̀, torí wípé ẹsẹ̀ ẹ mọ́, òun ló lórí, òun ló kówó lé ẹ. Ìyẹn ò sọ ẹ́ dẹrú, ìyẹn ò make ẹ less of a woman. Ó wá become ẹrú nígbà tí ọkùnrin bá bẹ̀rẹ̀ sí ní check phone ẹ every time, every time, tó bẹ́ẹ̀ ni pé ó ń wá nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yí pé bóyá ọkùnrin ń check phone ẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kò sí nǹkan tó bad ńbẹ̀. Ìwọ, nítorí health ara ẹ àti nítorí ìgbésí ayé ara ẹ ló ò gbúdọ̀ check phone, torí pé gbogbo wa la mọ̀ pé ọkùnrin máa ní kọ̀lọ̀fín. Ṣé ìwọ náà ní kọ̀lọ̀fín ni? The moment tó bá ti di wípé òun prevent ọkọ kó má súnmọ́ fóònù ẹ, ọkọ ẹ ò lè gbé call, ìwọ lè má lè gbé call ọkọ ẹ, torí pé gbogbo wa la mọ̀ rìn tọkùnrin lè rìn láti keep sanity ẹ intact. Bẹ́ẹ̀ kò sí nǹkan tó bad tí fóònù ẹ bá ring, tọkọ ẹ bá gbé nígbè wípé ìyàwó mi ò sí bí, who is calling? I will tell her to call you later. Kò ṣe ìgbé pé mo fẹ́ wò bóyá obìnrin kan, ẹkùnrin kan ló ń pè ẹ́, bóyá ó ń do ẹ. Tọkùnrin bá dẹ̀ pè ẹ́, tí ọkọ ẹ bá gbé, tó dẹ̀ suspect pé bóyá kí ló ṣe jẹ́, ọkùnrin wo ni, kò sí nǹkan tó bad tó bá béèrè lọ́wọ́ ẹ̀. Ìwọ ni kò prevent ara ẹ, torí pé gbogbo wa la mọ̀ pé ọkùnrin lè fẹ́ mẹ́, ìwọ ò lè fẹ́ mẹ́. Tọkùnrin bá dẹ̀ máa fẹ́ mẹ́, kò ń ṣe pé máa mú mẹ́ ní títì, á ṣáà cut pẹ̀lú ẹ̀kọ́ tó fẹ́ mẹ́. Èmi ò ní parọ́ fún yín. Ṣé rí gbogbo àwọn kìnnì kan kìnnì kan yẹn, ẹ lọ yọ kúrò. Kò sí nǹkan tó bad tí ọkọ ẹ bá gbé fóònù ẹ tí ẹsẹ̀ ẹ bá mọ́. Kò sí nǹkan tó bad tó bá fi code sí fóònù, tó bá ní wá code fóònù mi rèé o, in case ẹ bá fẹ́ mọ̀. Kò sí nǹkan. I stand to be corrected. Gbogbo ẹni ni mo fi sọ. Mi ò mo sọ, ẹni tó bá mọ̀ ẹ, mo sọ ni mi ò fi code sí fóònù mi ì dẹ̀, mi ò gbé fóònù rí kí wá lọ máa sá pamọ́ ẹ kíní kan. Mi ì ṣe rí. Gbàgede ni mo ti ń sọ yìí, mi ì ṣe rí. Bó o bá dẹ̀ gbé fóònù mi, àlàlà àlàlà, kò kàn mí, kò kàn mí. So tó bá tẹ́sẹ̀ ẹ bá mọ́, tọkọ bá gbé fóònù ẹ, tí ó bá tiẹ̀ jẹ́ pé ọkùnrin ló bá sọ̀rọ̀, you should have an explanation, torí right ọkùnrin láti bí ẹ pé ọkùnrin tí mi ò mọ̀ òun dẹ̀ ló pè ẹ́, mo gbé fóònù ẹ wípé kí n lè sọ fún ẹni bọ̀, báwo lọkùnrin yẹn ṣe jẹ́? Olórí burúkú ọkùnrin tó ti fi pátá gbá lórí nìkan ni ò ní béèrè irú ẹ̀ lọ́wọ́ ẹ̀. Tọkùnrin ò bá béèrè irú ẹ̀ lọ́wọ́ ẹ̀ gan, ó yẹ kó mọ̀ pé kò sífẹ̀ẹ́ mọ́.
Yẹ kó mọ̀ pé kò sífẹ̀ẹ́ mọ́. Kò sí nǹkan tó ń jẹ́ equal right lórí ọ̀rọ̀ phone. Tó bá ẹ bá rí case tó wà nílẹ̀ yìí, ìdí fóònù ni wàhálà yẹn ti bẹ̀rẹ̀, pé ọkọ yẹn rí wípé ó fi code sí fóònù. Mi ì dẹ̀ rí nínú gbogbo voice note yẹn wípé ó fún ní code fóònù yẹn. If you have a reason láti fi code sí fóònù yẹn, bóyá nítorí ọmọ, bóyá nítorí pé tó theft, you should be able to explain the reason to your husband, and he must know the code. Otherwise, ìkòkò ò ní gbẹ̀yìn kó tún gba kinní kan ìdí ẹ̀. Inú ilé yẹn ò ní tòrò, wàhálà máa ṣẹlẹ̀, o ò ní enjoy marriage yẹn. Àwọn àlùfáà tó so yí pọ̀ gan tó ní call right, wọn ò ní lè bá yín sort ẹ̀ out tí wàhálà yẹn bá ṣẹlẹ̀. I am telling you, kò ní lè ṣẹlẹ̀. Gbogbo obìnrin tó bá, torí àwọn náà mọ reason táwọn ṣe fi code sí fóònù. The moment tó bá ti rí báyìí, orí wọn máa lọ pé, "Ah, well done, èmi náà mọ reason tí mo bẹ̀rẹ̀ sí ní fífi code sí fóònù yẹn." So wọn náà ti fún wọn ní reason táwọn ní táwọn fi ń fi code sí fóònù, òun ìwọ náà ní tó fi ń fi code sí fóònù. Kò dẹ̀ sí ọkùnrin tó máa mọ̀ pé ìyàwó òun ń yàlè, torí tó bá ti ń fi code sí fóònù tí ò mọ̀, ó ti ń sọ fún pé òun yàlè, ó ti fi wọ́n nìyẹn. Wàhálà máa ṣẹlẹ̀ nínú ilé, wàhálà máa ṣẹlẹ̀ nínú ilé. Tí fóònù ẹ bá ring nínú ilé, fóònù ọkùnrin lè ring nínú ilé kó má gbé, kó dẹ̀ pay ẹ, kó fún ẹ ní sanity. But tí fóònù tí ẹ bá ring nínú ilé, o gbúdọ̀ gbé. Tó o bá tí ì máa ṣe kọ́lọ́fí, tí pásítọ̀ kan bá sọ fún ẹ pé o gbúdọ̀ gbé, wà ó ti dókòǹtà ní. Fóònù ọkùnrin dẹ̀ lè ring nínú ilé kó má gbé to keep your sanity, to keep the home intact. But ìwọ, láti keep home ẹ, you must pick a call tó bá ring nínú ilé lọ́dọ̀ ọkọ ẹ. Láti keep home inú ilé, fóònù ọkùnrin lè ring kó má gbé, ó máa keep ilé ẹ̀. But láti keep inú ilé tiẹ̀, fóònù ìwọ obìnrin ò gbúdọ̀ ring kó o má gbé. Tọkọ ẹ bá wà ńbẹ̀, ẹ lè ní wèrè ni mí, ẹ lè ní ìdọ́jọ́ ọkùnrin, kò sí ní tẹ́ ẹ lè ṣe sí i, kò sí nǹkan kan tẹ́ ẹ lè ṣe sí i. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. Shabarikolo.com, ẹ má gbàgbé láti lọ register mẹ́. Mo máa drop ọ̀rọ̀ sílẹ̀ lórí topic gangan láàárọ̀ ọ̀la táwọn èèyàn máa gbọ́, tó máa short, wọ́n á lè. Mo fẹ́ kẹ́ pín kiri, ẹjọ́ wọnú church, ẹjọ́ wọnú mosque, torí ọ̀rọ̀ fóònù òun ni genesis wàhálà kìíní. Ànítorí wípé a kì í fi orí fólórí. Àwọn nǹkan kan wà tí ọkùnrin máa mú jẹ tí kò tó jẹ́ pé o ò lè question wọn lórí ẹ̀, bọ́lọ̀ ń ṣe ṣẹ̀dá ni tí wo ò dẹ̀ lè mú jẹ. Ire o, ó dàbọ̀, ẹ ṣé.